It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Ẹ̀yin ti pọ́n mi lé, ẹ sì ti yẹ́ mi sí, ẹ wà ní dáa. Táǹkùnrin mo ní táǹkùnrin.
Ẹbí mi ẹ̀gbọ́n rẹ náà ni.
Pátákó, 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 kí ni tó fẹ́ gangan?
Ṣé kò tí yá máa lọ bí a fẹ́ lọ ni?
Mò ń bọ̀, orí ìrìn náà ni mo wà.
Károdò á sùn, èmi lára ilé òmù. Òòrùn rèé tó ti fẹ́ kàtàrí yìí o. Tó bá yá yóò sì wọ̀ o. Yá lọ rí ṣe tá a fẹ́ ṣe o.
Wẹ̀yìn wò, èmi rò ó rèé. Pátákó mi.
Èsúsù ní ẹkùn. Ẹ̀mí kan tí gbogbo ayé ń pè nígbà òrìṣà. Ẹni mọ̀ ò kó, ẹni kò mọ̀.
Pátákó mi. Ọkùnrin tí gbogbo ọkùnrin kò lọ́nà tó sì ń bu ẹkún. Ẹ̀gbọ́n mi àtàtà, ẹni bí ọkàn mi. Bí n bá rántí pé mo ní rẹ̀, inú mi á sì máa dùn.
Ọ̀rí Elédùà tó fi wá papọ̀, ó ti mọ ń tá jẹ́ lórílẹ̀ ayé. Pàṣán ló fi wá ṣe sọ́mọ ẹlòmíì, á sì na ṣé gèbàrà ò bá ń ta sọ́mọ ẹlòmíì lára.
Ó dorí àwọn ọ̀tá mi.
Bá ṣe àṣẹ ni,
Ó dorí àwọn ẹni mi.
àṣẹ, àṣẹ, àṣẹ.
Pátákó mi.
Mọ̀ ń jẹ́ ọ.
Èṣù náà fẹ́ bá wọn gbé.
Mo ní ọ̀sáàyè.
Wọ́n wá ní ọ̀sáyé.
Bọ́ bá jó gógórí imú wọn yóò padà dúró sí i.
Ṣèbí yé ni Fésù. Fésù má ṣe mí kó má ṣe ọ́.
Rèdí ń di dandan àgbọ́dọ̀ síra wa. Ẹni èso sì ó pilẹ̀ pàdé wa fúnra èèyàn fẹsẹ̀ ara ẹ̀ rìn wá.
Bẹ́ẹ̀ rí nǹkan.
Àbí?
Ọ̀nà bo ni àgbà?
Yá lọ báyìí. Tàbí àwọn rúmọlẹ̀ darí wa lọ rèé. Yá máa rí báyìí.
Pátákó mi.
Mò ń jẹ́ ọ.
Ẹ̀gbọ́n mi.
Mo kúkú ń jẹ́ ọ ní gbèjègbèjọ.
Ayé dùn ló ní máa bọ̀. Mo dáyé tán ó dáa pọ̀.
Wọn ò ní bẹ́nikẹ́ni ṣeré, wọn ò ní pẹ̀sù bó tilẹ̀ wù kó rí. Lọ́rọ̀ tí ń bẹ́lẹ̀ kí wọ́n lọ ọbẹ̀ kí wọ́n lọ jẹ̀lú òun.
Sinimá ńlá tá a wí dé, Ajílékege làkọlé rẹ̀, Ajílékege àdìílẹ̀kọ́, ní sinimá pé gbàlódé, Ajílékege ìtàwọ́yọ, ìṣẹ́jú ṣẹlọ ẹgbà bẹ́ẹ̀ o, sinimá yìí kọjá fẹnuròyìn, Corporate Pictures, Ṣeríkì Movie, ọ̀gá àgbà níbi ká ṣe sinimá ló gbé jáde òwe.
Ogunlé ìjà dé. Wọ́n bẹ́ẹ̀.
Ẹ tún máa rí wò lórí YouTube, Yorùbá Plus ní kẹgbẹ́ sí. Sinimá titun Ajílékege o, àwòtúnwò ní ẹgbà bẹ́ẹ̀ o.
Ìta gbangba ni wọ́n ń tàgbàgbà, ìta gbangba ni wọ́n ń bẹ̀wé ajílẹ̀ kege. Òjò wọn gbẹ́dọ̀ wọn pàpà wọn pẹja ńlá bí apá bí ìtàn tó ń tọ̀ ni wọn kò lódò. Sinimá titun Ajílẹ̀ Kege. Oṣù kábàbà wọn lọ àgbà. Ikú ń bẹ láàfin, ìpè ní dẹrù jẹjẹ. Ẹ̀jẹ̀ ń bẹ lára wọn lóòrò. Odidi ìlú lógún parun.
Mo tí ò tó torí ló túlù wá sí o.
Ọlọ́kọ mi wọn ò múlé ayé le. Ẹni múlé ayé le gan-an, ayé jẹ́ máa yé.
Nígbà tó wù mí sùsùsù tó wá sọ wípé èmi ló bá tọ́ sí, tó sì mọ̀ pé mo ní ẹ̀gbọ́n.
Jẹ́ rẹ̀ kú. Kí ló dé? Kí ló dé tó gbọ́ gbẹgbẹ́ mi wọlé? Akọni tó mọ̀jà tí ó mọ̀ sá. Irú wọn gbógun bọ̀ mí lọ. Jẹ́ ń gbógun lọ.
Àjẹmí àjọ̀nà ohun tí ń sẹ̀mí pátápátá gbogbo wọn gbogbo wọn lápadà nù.
Ogun ilé o. Ibo láwọn àgbà báyìí. Ọ̀rọ̀ ló ń kù Ajílékege.
Ṣùgbọ́n báwo lẹ ṣe fẹ́ mọ̀nà tá a gbà?
Ẹ̀yin àgbà ẹlẹ́yẹ, kí ló dé? Igi ń dá lóko ń para ilé, àjà ń jì ń pè wọ̀, ẹlẹ́kọ̀ọ́ ń polówó ikú tuntun.
Kí ló dé tẹ́ ń dà mí láàmú? Àbí wò tí ń yẹjú ọ̀rọ̀ yìí?
Gbé gbogbo ẹnu rẹ sọ̀hún. Ajá tiẹ̀ mọ ọmọ tiẹ̀ fún lọ́mú. Ọmọ tòdù ọ̀yà kìlọ̀ ọ̀rùn mọ́lẹ̀ àbí? Ọ̀rọ̀ ọmọ ọlọ́mọdún lẹ́nu tiẹ̀. Ọwọ́ fẹ́ kẹ́rin ọmọ tiẹ̀ kòkòrò lẹ́nu àwọn ẹlẹ́yẹ, irọ́ lọ pa.
Sinimá titun Ajílẹ̀ Kege. It's a powerful movie written and produced by Ọláyẹmí Jimoh Yemkem, directed by Wasiu Owóyà Gausu, starring Ọláyẹmí Jimoh Yemkem, Yinka Quadri, Ọdúnladé Adékọ́lá, Motúnráyọ̀ Mutiu Alóore, Juliet Jato, Abẹ́ní Agbọ́n, Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, Àbáyọ̀mí Sọ́gbàmọ́mi Ata, Àlíkáyọ̀dé Agbọ́lá, Ìyàgbọ́nkan, Olúgbòjò, Lẹ́kàn Látúnjí, Sharafa Salami, Fúnmi Sọ́nọ́lá Ìyá Ṣàpọ̀n, Jerry Alonge, Adétutù Adélékè, Owólabí Àjàsà, Ìdòwú Adẹ́nẹ́kan, Mariam Dúrótìmí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá láìta àpàkọ́lé ẹ̀ ní Ajílẹ̀ Kege, subtitled in English. Ó ti jáde báyìí from the stable of Corporate Pictures. Seriki Movie, ọ̀gá àgbà níbi ká ṣe sinimá. Ami Arena Shopping Complex, Bọ́ládé Òṣòdì, Lagos. Ó tún wà ní Kọ́má Road Multimedia àti Mercury Pictures l'Arena Òṣòdì. Ẹ tún lè rí wò lórí YouTube. Ẹ click sórí Yorùbá Plus TV. Sinimá titun Ajílẹ̀ Kege ni o. Mo fọwọ́ ẹ̀ sọ̀yà ká. Àwọn tó wọ̀ ní ẹgbàá bẹ́ẹ̀.
Ẹ ti wá dẹja lọ́wọ́ mi lónìí. Wọ́n ju àwọn sódò, gbogbo yín lẹ́rọ̀ sínú àwọn mi, ẹ ní kù kan.
Who are you before my Asumosahi?
Ogun yẹn ti pọ̀ jù, ó ń ja gbogbo ọlẹ́yọ kọ̀ọ̀kan ni.
Ó mọ̀ pé inú ilé ni mo ti mọ wèrè ẹ tẹ́lẹ̀, ó ti ń fi ẹ̀ṣẹ̀ sí ìta náà. Stop ẹjọ́.
Wà á sáré kájú bọ́jọ́ àbọ̀jọ́. Wọ́n rìnrìn àjò kí wọ́n bá gbà, wọn ò bá gbà mọ́.
Ìsúnsún tuurutu, ìwọ́ wọ́ kẹrẹkẹ, awọ̀fẹ́lẹ́ bojú eégún kò já rojú àárọ̀ ọ̀run.
Ṣó fẹ́ kí n fi ogun ayé tèmi sílẹ̀ kí n máa já ogun ológun ni? Nígbà tí ogun ògún ní ìjìgò òpá gbógun mi mọ́.
Mo wọ̀ wípé nǹkan tẹ́ máa sọ gẹ́lẹ́ náà lẹ ti sọ yìí.
Ń ṣe bí kí n gbà yín létí ni, torí kà ìwà burúkú ń bẹ lọ́wọ́ yín. Ìkà tí èèwọ̀ níkà ní ẹ̀ sì ní rówó ra káà lágbára ọlọ́bẹ̀ tiwa.
Máa jẹ́ kó yé eléyìí ni kò ní di ọ̀la. Ní èmi àti ẹbí mi lẹ́kọ̀ọ́ bọ́ lọ́wọ́ ẹ̀.
Ṣé wọ́n ń dì ẹ́ ni àbí wọ́n ló dira ẹ̀?
Àbórí ń ta ni.
Sọ́ọ̀lì gbẹ́sẹ̀ lé a.
Báwo ẹ wo, ó ti rẹ̀ mí ilé lọ́wọ́, gbogbo ẹsẹ̀ mi ní wúwo, ó ti rẹ̀ mí.
Ọ̀lẹ ní yọ ọ lẹ́nu, àdùfẹ́, ọ̀lẹ ní ọ. Ìrìn mélòó lọ rìn tán pé ẹsẹ̀ rẹ ń wúwo? Gbogbo ibi tẹ́mi rẹ jọ rìn ńgbà èwe, èmi a máa rìn lẹ́ẹ̀mẹ́wàá lójúmọ́.
Níyàn níyàn ibi tá a ti ń bọ̀ ọ̀hún. Nígbà tí inú ìgbà tèmi lélẹ̀, ó sì ti rẹ̀ mí. Èmi ò sinmi ilé lọ́mọ o.
Lódùmarè ló máa ń tẹ́ ẹ fara sí. Ìjà sinmi ní abẹ́ igi ní àyìn, kákan sinmi díẹ̀ náà ni o. Olódùmarè.
Báyìí, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín, bẹ́ẹ̀ bá sì fún mi, inú mi ò dùn.
Kẹ́ni, èwo lọ tọrọ tá a fún ọ rí? Bọ́ bá jówó kò sí o, gbogbo owó ọwọ́ mi mo ti fi dájọ́ tán.
Kì í tiẹ̀ sọ̀rọ̀ owó.
Kí wàá nù?
Ṣùgbọ́n ohun tí mo fẹ́ tọrọ yìí, bẹ́ẹ̀ bá ilé fún mi, inú mi ó dùn jù kẹ́ ẹ fún mi ní ìgbà ọ̀kẹ́ lọ.
Kí wàá ní nǹkan àwọn?
Ọ̀gùnfẹ́ ni.
Ògùnfẹ́.
Mo nílò ògùnfẹ́ tó gbóná bí ajere. Ògùnfẹ́ tó yẹ pé bí ẹ̀ báyìí lè fi di ọkùnrin mọ́lẹ̀ 20 ọdún, 30 ọdún, ojú rẹ̀ ò ní là.
Ó sì yé mi dáadáa ni. Ó tún fẹ́ lóògùn fẹ́ fún mi. Torí tó dá lójú ni pé ẹ ọtí láfẹ̀sọ́nà débi tá a bá ní ọ̀fẹ́ lò fún ọkùnrin kan ni. Ṣé wọn ò tí ì nífẹ̀ẹ́ rẹ̀ tó ni?
Bàbá mi, ẹ mọ̀ sọ̀rọ̀ mi báyìí nígbà yìí wí tẹ́yìn wí nǹkan mi, èmi sì á lóògùn fẹ́ fún yín. Ṣe é rí ọlọ́mọkùnrin kan tí ń wojú rẹ̀ ní ìlú? Ṣe é rí, mo nífẹ̀ẹ́ rẹ̀ débi ìgbì, àmọ́ gbogbo ìgbà tí n bá ilé fojú gan ni rẹ̀ báyìí, kéwú bí mo wà, kí sì ń dùn mí.
Sọrí pé orí ìyá rẹ̀ ọ̀dà. Ìwọ tí ń fojú sun ọkùnrin bè kan, ọ̀tún wá ń wó oògùn fẹ́ tó lò fọkùnrin. Àdùfẹ́, nǹkan sí ọ ni sọ́ọ̀mọ̀ pọ̀ rẹ wà lóbìnrin. Èmi tí mo sọ ọ́ ládùfẹ́, ọmọ pé tèmi yé mi ni. Ọkùnrin ó máa dùn ọ́ fẹ́ ni.
Lóòótọ́ ni wọ́n ń dùn mí fẹ́, àmọ́ èyí wù mí, èyí ò wù mí, òun lọ̀rọ̀ àwọn ọkùnrin tí bẹ́ẹ̀ lù wa yìí. Gbogbo àwọn tèmi rù, wọn ò fi ibì kankan wù mí pàápàá, àfọláìtàn.
Ọ̀fẹ́ toro mọ́kùnrin lọ́rùn. Ọ̀dà o, èmi ò lóògùn fẹ́ tèmi ó fún ọ.
Èmi fẹ́ fọláìtàn o.
Bọ́ọ̀bà tiẹ̀ fọ́ láìtán, tí bọ́ọ̀sì dúró kọ́ láìtàn wá kẹnu sí ọ fún ara rẹ̀. Wo sọ̀rí ìfẹ́ tí Olódùmarè dá kò ní àfitipá mú. Pé èèyàn bá fi tipá mú tí ì ṣe tiẹ̀, ẹ̀kúlé àbámọ̀ ní ọjà sí o. Kọ́ fi ọlá ìtàn lẹ̀ nítorí pé wọ́n sọ ọlọ́lá ìtàn. Ọlá wo ni ìtàn? Òun gangan tó ní ọlá yóò tàn tó bá yá.
Bẹ́ẹ̀ wá ṣe fún mi, ẹlòmíì ò ṣe. Bá mi, ìró ìbọn kan ni. Bá mi, ìró ìbọn ni.
Ọ̀nẹ̀ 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 gbọ́gbọ́. Àwọn aráàlú tó kọ̀ ẹ kò ní kàn wá ń tiwa.
Àṣẹ.
Ìyàwó fara pamọ́ fún wọn ká ikú sí ara wọn lọ. Bóṣó bá tilẹ̀kùn, àjẹ́ ní sí. Bàjẹ́ bá tilẹ̀kùn, oṣó ní sí. Bọ́gbẹ̀rì bá tilẹ̀kùn, á wá sí. Bí elégbèdé bá fọwọ́ ba gigi alánú. Ó yá ẹ̀yin àjọ̀nú inú igi ẹ sílẹ̀kùn igi fún mi.
Ẹjọ́ ọ̀kárí láyé mọ̀jàmọ́sá là á máa kíkanjú lógun, akíkanjú tó bá mọ̀jà tí ọba mọ̀sá irú wọn ní gbógun lọ. Wo agẹ́gẹ́ mi gégi ní gbógè já o, òlà mi la tiẹ̀ họ́ la òṣùmàrè, àkọ́parí ńlá tàrẹ́ kọ́lé tiẹ̀, àtìpanisá rú tilẹ̀kùn tiẹ̀, oníkẹ́kẹ́ lógún, alábàjá lọ́gbọ̀n, àṣà mi ọjọ́ kúnúgbárí, àwòdì mi ò jẹ́jú àfàyàfà, àṣì kì í ṣẹran àkújẹ, ọ̀gá kì í ṣẹran àpáta, ọ̀pọ̀lọ́ mi ọjọ́ kọ̀ọ̀kan tàbá mọ́kọ́ lójú ọjọ́ gbà. Ọ̀yá a kì í gungi ká kọ́ni, a kì í gọ̀pẹ̀ ká kọ̀yàn, akọ́là kan ò ní kọlà kọ́ mọ́ forí ẹ̀ tì síbi kan. Bí àrá bá sán lókè ọ̀run tí gbó ti ju àmì tìtì, àtẹkù àtẹyẹ àti gbogbo tó bá wà ń bẹ̀ wọn pa kése, ẹkù kì í jẹ́ràn kàsì.
Èmi fúnra mi.
Ojúgbọ́rọ̀! Jàmbá jàmbá! Àwọn ìbọ̀sẹ̀ ti báyé jẹ́, òkú wọn lé fún ẹlẹ́rìí ṣọwọ́ ṣùgbọ́n. Ojúgbọ́rọ̀! Jàmbá jàmbá! Àwọn ìbọ̀sẹ̀ ti báyé jẹ́, òkú wọn lé fún ẹlẹ́rìí ṣọwọ́ ṣùgbọ́n. Ojúgbọ́rọ̀! Jàmbá jàmbá!
Ẹ ṣeun o, ó ǹdẹ kí a máa bá tí a lọ. Olódùmarè o.
Bàbá mi, ṣé bá ti mọ̀ bá lọ nínú ìlú yìí?
Ṣé ti àwọn àṣebàjẹ́ yìí? Yóò dópin jọ́ kan, yóò dópin. Akàntí kọ́ ni kò sí bá ṣe ṣe á rí àwọn tí wọn ò mọ hùwà bàjẹ́ sáà ni. Yóò dópin, ìgbà ò lọ bí òréré.
Àmọ́ ẹ mọ̀ ń tẹ̀ mọ́ mi létí pé ìwà burúkú gbáà ni ìwà ìbàjẹ́.
Olódùmarè gan kọ ìwà ìbàjẹ́, ṣùgbọ́n kò sí bá ṣe ṣe àwọn tí wọn ò hù wọn ò ní sáláì má hùwà bàjẹ́ wọn. Àti dá wọn kan ọwọ́ ẹni tí ò ní wọn ò ti máa gbà kún tiwọn. Wo jámẹ́ relé o, kọ́ fi yún lẹ̀. Àmọ́ tó dé mi lójú ni pé èyí tí wọ́n ń ṣe òpin òde bá.
Àṣẹ.
Èdùmàrè má ṣẹrù mi lẹ́rù olè o.
Àṣẹ.
Nsọ nsọ nsọ.
Bó ti tọ́ ti kú.
Àwọn àgbà lọ́wọ́ mẹ́rìí bá lẹ̀ jòǹtolo.
Fìríǹdì ọ̀kẹ́.
Àwọn nu.
Ojúgbọ́rọ̀! Jàmbá jàmbá! Àwọn ìbàjẹ́ ti báyé jẹ́, òkú wọn lé fún ẹlẹ́rìí ṣọwọ́ ṣùgbọ́n. Ojúgbọ́rọ̀! Jàmbá jàmbá! Àwọn ìbàjẹ́ ti báyé jẹ́, òkú wọn lé fún ẹlẹ́rìí ṣọwọ́
Fẹ́tẹ́! Ẹ̀mí òjò parapàràpàrà tí ń jáde lójú ọ̀run tí ń wọlé lọ. Ìgbẹ́ ò léegun. Gbẹ̀yìn bá tẹsẹ̀ bọ́ yóò tiro. Kọ́ńdúkọ́ńdú ọkọ̀ gbogbo yín. Aṣọ ìbora ni mí o, tí gbogbo ìlú yìí sì máa dàbúra. Igi tó léwé lérí ni mí, tí gbogbo ìlú yìí sì máa sátì lábẹ́. Ẹdúró náà, abẹ́jọ́ sí tẹ́ fi fárí igun. Abẹ́ yìí lè fi yọ gẹ̀gẹ̀ àkàlàmọ̀gbò. Ó lè fi gé kánná kánnakánná. Ó wá dorí ẹyẹ odídẹrẹ́ wá ní abẹ́ ti kú. Ẹ wo akúnlé àfàkùrọ̀, ànàró ọwọ́ ọ̀tàkùn mọ́. Ó sinú ilé adìẹ dẹ́tùnù. Tó bá senú gbẹ́yọ̀ fara gbọ́ta ni. Èèyàn ò ní pé mo kàn lójú mi kí n dákẹ́. Ẹ máa ń lọ, àfẹ́ ń lọ, ẹni ká máa dísà. Tá a bá dísà tẹ́kí la bá nu sà náà. Ṣé gbogbo ń tẹ́ nínì? Láyé àti lọ́run. Ntẹ́ gbójúlé náà rèé. Ẹ wá gbọ́ o, kí ekulé gbọ́ kó sọ fún toko, kí àdán gbọ́ kó rò fóòdẹ̀, kọkùnrin gbọ́ kó sọ fóbìnrin, kọ́mọ kékeré gbọ́ kó sọ fàgbàlagbà. Ẹ sọ fún kábíyèsí yín, ẹ sọ pé èmi àdáfìrù sọkùnrin gbẹngbẹlẹ́kú ojú omi, ìgbàgbọ́ tó fi gbogbo ara ká wẹ́rẹ́ pẹ́pẹ́ yèrè pèmí sòwú jàdán. Ẹni tó bá máa di òṣùpá tó ń bọ̀, mò ń bọ̀ wá kẹ́rù, mò ń bọ̀ wá kẹ́rù, mò ń bọ̀ wá já lólè láàfin. Ẹ ọ̀ya ẹ gbé ẹrù. Ọ̀ya ọ̀ya. Akọgun ni mí kò mọ̀ tún apọ̀tẹ̀ mọ́lẹ̀ mọ́tẹ̀. Omi ńláńlá tí ọ̀tá ò lè kán lù. Èmi tí ń wọ̀n lápá tí ń wọ̀n lẹ́sẹ̀ tí mò ń wọ́n yanrìn gẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́rẹ́. Abàmì ọmọ ni mi tó jáde lára obìnrin lọ́jọ́ látàbí tó ju gbogbo ọjọ́ lọ.
Ẹ dákun, níbo làlàáfíà ló yè lọ́nà? Ṣé bá ti máa wù rí tí gbogbo rẹ̀ ó sì máa bàjẹ́?
Balógun, Balógun, èmi ló ní tábàtà rẹ wá ta kété bí ẹni òbodò tán. Ṣé bí jagunjagun la mọ̀ yín sí ìdílé yín, ṣé ò tún lè jagun mọ́ ní Balógun?
Mẹ́bí gbogbo wa la ti rán lóko kún á tó gbin pa sí i. Ọ̀tọ̀ ń jagunjagun, ọ̀tọ̀ ń jagunjagun, a mà wọ́n jagunjagun, a sì mà wọ́n jagunjagun.
Ìyálóde, báwo lẹ ti ń sọ̀rọ̀ báyìí? Ogun ọ̀bọ̀lúbọdún ta lọ́jà?
Ó de ní.
Ogun olómi ńkọ́ ta lọ́jà?
Ó di méjì.
Ẹ bó bá wá dà kókó yìí, bómi bá tọ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ṣé ká máa sọ orúkọ báyìí ní gbòòrò ẹnu?
Nbolomi tí ń tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Kí láǹfààní pé wọ́n joyè jagunjagun? Bẹ́ẹ̀ ni, gbogbo bá gba wájú ilé àwọn gbọ́dọ̀ gbẹ̀kúlé. Wọ́n mọ̀ fìyàn joyè àwòdì kọ́mọ́ lè gbájú ẹ̀.
Ààrẹ kẹdùnmọ́lẹ̀ dúndọ̀lẹ́. Èmi ò lóògùn lẹ́yẹ. Ọ̀lẹ́yẹ lóògùn. Èmi àbàdó wẹ́rẹ́wẹ́rẹ́ ń lè ṣìgbè lẹ́yìn lẹ̀kùn. Àrígbóngbó paná orí. Kábíyèsí aláyélúwà, mo forí adé bẹ̀yìn.
Mo fa àwọn onílẹ̀ bẹ̀ yín, mo fẹ́ kẹ́ ẹ ṣẹ́gun fún mi. Mo ṣetán láti tìdí aláṣejù bomi gbóná.
Balógun Ògúnkúnlé.
Kábíyèsí.
N tí mo fẹ́ gbọ́ lẹ́nu rẹ nù. O ṣeun, mo ṣẹ́gun fún ọ.
Kábíyèsí o, kábíyèsí o.
Ẹ sápò àlejò.
Àlejò owó ń bẹ o, nítorí àlejò tí mo gbà pọ̀, èwo nù wọn?
Eléyìí tó pera rẹ̀ ní Àjọngọlọ.
Àjọngọlọ, o ṣeun.
Èmi mọ̀ ń funra sí i. Torí rẹ̀ náà mo fi wá yọjú sí i.
Ọmọ rí nbì kan ni.
Ìmọ̀ rí o, àmọ́ èrò mi ò dáa sí i. Bí n ti ń wo tó wá sọ fún yín tó lóun fẹ́ máa bá yín jagun. Kọ́ mọ̀ jẹ́ pé ó fẹ́ gbapò yín.
Èrò òpó kínni?
Ipò balógun náà ni.
Yóò gbapò bàbá ńlá bàbá mi mọ́ mi lọ́wọ́, yóò jẹ́ balógun. Àjọngọlọ ẹsẹ̀ lòun fi rìn wálẹ̀ yìí, orí ni ìran bàbá ńlá bàbá mi fi tẹlẹ̀ yìí dó. Oyè balógun yìí kẹ̀rẹ́, oyè ìrandíran bàbá ńlá bàbá mi ni. Èèpín lápínkù rẹ̀ ò tó bẹ́ẹ̀ rárá o, rárá o. Ó kàn ṣe pé bó o bá kẹ́tí dáadáa tó o gbọ́n tá à ń wí, ó tọ̀ mí wá, ó pèsè ogun tá à ń jà, ó ní òun òun ò mọ̀ bá wa lógun. Mo sì ní kò burú, ṣe bẹ́nu kí n léwájú kó tẹ̀lé mi lẹ́yìn, kí n dàpọ̀ máwọn ọmọ ogun ni. Bó bá sì wá ṣe pé ojú kòkòrò náà ló bá débẹ̀, nígbà ó bá dógun àkọ́kọ́, yóò mọ̀ pé ogun ò dàbí iyán, ogun ò dàbí ẹ̀kọ́.
Látojúbọ̀.
Ohun tójú alátojúbọ̀ mọ́ ń rí, tójú rẹ̀ bá rí, yóò dẹ̀yìn. Bí orí bá kó yọ tí ò bá tẹ́mi rẹ̀ tí ò bógun lọ, tó bá wálé yóò tèrò ara rẹ̀ pa. Ntẹ́mi ronú. Àmọ́ wá gbọ́ òye àníkín. Òfófó ògbẹ́gbà, ẹnu ọpẹ́ ló mọ. Èké Ìbídùn tí ń kégún kó àtijọ́, ìbò lára ayé gbé máa rọrùn. Ṣé ó túmọ̀ sí pé o kẹ́tí òun gbọ́ ohun tèmi àtàwọn àlejò mi ń sọ, tó túmọ̀ sí pé bẹ́ẹ̀ tí ń ṣe nu báwọn àlejò bá wá mi wá, gbogbo ohun tèmi àtàlejò ń sọ pátá lẹ gbọ́? Àbí bò ní? Wò mí wò, ìjọ bá tún sanrú aṣọ bẹ́ẹ̀ ṣẹ́gun. Ohun tí ìjẹ́kádìyẹ tọ̀ ó mọ́ ó. Bí n bá lálejò bẹ́nikẹ́ni nínú yín bá tẹ́tí àtiwọ́ àtìyàwó rẹ̀, ẹ wò ẹ kàn dínú yọ.
Ẹ má jà kàndínú yọ̀bá lè mi, àní káwa náà ṣáájò.
Lọ́gbẹ̀mí mi fún mi.
Torí ọmọ náà ni.
Tó tán. Àfìfìlà pínrín ọjọ́ kan ní yìí rẹ̀ mọ́, ó wá kẹ́tí ẹ̀ mọ̀ gbọ́n tẹ̀yìn àtàlejò ń wí ní kòtòkòtò. Àjọngọlọ ọ̀rẹ́ mi. N ò ní gbàgbé ìlérí rẹ o. Àmọ́ mo fẹ́ kó o jagun yìí fún mi lájàṣẹ́gun. Mo fẹ́ kó o jà lájàṣẹ́tẹ̀, kó o jagun, kó o kẹ́rù, kó o kẹ́rù bọ̀ wálé ni o. Ogun àkọ́kọ́ tó o fẹ́ bá mi lọ rèé o.
Àlọ́yè.
Bó o bá lọ tó o bá dé, n ò ní fẹ́ kó o gbàgbé ìlérí rẹ. Èmi náà sì ní gbàgbé àdéhùn tí mo bọ́ ṣe. Bó o bá ti lọ tó o bá ti dé, ó di dandan kí n mú ìlérí mi ṣẹ.
Balógun, asọ̀rọ̀ṣẹ kì í sọ̀rọ̀ dànù.
Mo jẹ́rìí rẹ̀.
Èyí tí mo sọ yìí dandan ni kó ṣẹ. Sígun.
Ọ̀dà àlọ́yè ń ti pèrègùn.
Àṣẹ.
Kódékódé là á tàkòtó.
Àṣẹ.
Ọkọ́ ò ní roko àrèmọ́bọ̀.
Bẹ́ẹ̀ni.
Àdá kì í roko àrèmọ́bọ̀.
Bẹ́ẹ̀ni.
Bá a bá domi sórí ilẹ̀ ní ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Bó o bá lọ, ó sì bọ̀.
Àṣẹ wa.
Mo ṣẹ́gun fún yín.
Olúwa mi, ẹ dákun, mo fẹ́ sọ nǹkan kan fún yín olúwa mi. Ẹ̀yin àgbà náà lẹ́bọ̀, ẹni wájú síwájú báyìí ní ìpàdé tẹ̀lé. Ẹ dákun, mo rò pé irú ogun tẹ́ ẹ sí fún Ajọ́ngọ́lọ̀ yèmí ló yẹ kẹ́ ẹ sí fún.
Bí n bá tiẹ̀ wá sẹ́yìn lẹ́sẹ̀ kan, olúwa mi, ó yẹ kẹ́ ẹ lè foríjì mi. Ẹ sì mọ̀ mí, ẹ mọ̀ pé akíkanjú.
Ọpọlọ ìgbín.
Olúwa mi.
Inú rẹ̀ mọ̀ bu òórùn sa. Kí n ṣígun fún wọ níwájú àjọngọlọ. Dákun, ogun mélòó ló ti jà? Ogun alára nìkan ló bá mi lọ, ló fọ́ lójú òsì. Ó tí ìjagun ajérò àti ìjagun alápá ń ṣánpá. Kí n wá ṣígun fún ọ kí wọ́n dá lọ sójú ogun, kó o kọ́ ọmọ ogun lẹ́yìn, kó wá jẹ̀lú mi run. Àbí kí n la ìwọ tó yẹ kó o tẹ̀lé wọn, kó o mọ bó ṣe ń kọ́ṣẹ́ ogun, kó o mọ bó ṣe ń jagun, bó ṣe ń ṣiṣẹ́ ogun. Ó wá fẹ́ bẹ̀rẹ̀ ọ̀tẹ̀, ó dáa, kò burú, ìyún náà tiẹ̀ dá. Ó rójú tí mo dì í, àfira kó o tẹ̀lé wọn lọ. Bójú rẹ méjèèjì ó bá tiẹ̀ fọ́ sọ́hùn, kókó fọ́ sọ́hùn. Ẹ bógun ọ̀hún bá lè gba pa àtẹsẹ̀ rẹ kó rọ, jẹ́ kó gbà. Kọ́dọ̀ lọ́kọ́ lójú ogun ọ̀hún. Ó pé kégun ó tàkìtì, ó lóun ó fọrùn ṣẹ́. Àní bó bá fọrùn ṣẹ́, kí ni ó dà? Ó lóun ó kù. Ǹjẹ́ bó bá kú tán, ibo ní lọ? Ó nọ̀rùn alákejì. Ibo léegun lórí ibu.
Ìwọ ọ̀fẹ́ mú alákẹ́dùn lórí ewé, alákẹ́dùn mi abéwé abéwé lọ, ọ̀fẹ́ márọ̀ gidigba lálẹ́ odò, àrọ̀ gidigba dodo abódòsàn. Ìwọ fẹ́ mú ẹ̀mí ọmọ ọlọ́rọ̀ láàrin ìlú.
Ọmọdé èsì ni ọ̀tí ìmọ̀dé, àgbòsí ni ọ̀ní rọ̀rọ̀ pẹ̀lú. Ajá tó bá gbómi yọ dẹ́rán ogun, àgbò tó kàn mí á dẹ́ran mọ́lẹ̀ lónìí lọ́dẹ̀ran.
Padà ẹfun ní báyé oṣù jẹ́, oṣù ní báyé ẹfun jẹ́, atẹ́fun àtòsùn èédú ní báyé wọn jẹ́.
Níwọ̀ ìjíǹjí tí mo jí mo bá ṣẹfuṣẹfu lórí igi ìrókò àwọn ìyá mi àjẹ́. Wọ́n ń gbà mí létí wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n kì mí láyà ìjìlọ̀ ìjìlọ̀. Gbogbo ohun tí mo bá sọ kàṣà iṣẹ́, àṣà ni kàṣà iṣẹ́. Wọ́n ní wọlé kọ́ òkè òní lọ́jọ́ kú rẹ̀ pé.
Àìrọ̀sàn kárò òkun.
Ìwọ náà.
Àìrọ̀ òkun kárọ̀ sàn. Èkó ló wọ́lọ́wọ́lọ́ ló bá dùbú mi lónìí ilẹ̀. Ìpọ̀sìn àgbà ló bá dùbú mi lónìí ilẹ̀.
Dúró gbogbo làbúṣù àwò, oṣù àwo kì í dùbú láàrẹ̀. Ògbólógbò ẹni níjí ní fẹyín lẹ́yìn kékeré ọ̀rọ̀ gbọ̀dọ̀ ẹ̀fọn níjí ní fìwò rẹ̀ fọn fèrè. Ògbólógbò ràwọ̀ níjí ní fojúkoṣò lálẹ́ dé ọ̀run. Akéré abẹ lórúkọ tá a pè kú. Awẹ̀ máàmù kankan lórúkọ tá a kàn án. Àwọn ọ̀rọ̀ ìta lórúkọ tá a pa àwọn àpẹta. Oṣù òlé tèmi dọ̀rọ̀ ìwọ̀, àjẹ́ ilé tèmi dẹ̀rọ̀ ìwọ̀. Ó da yóò bàràkà. Ó yá kí san ara rẹ̀ ó máa kákó.
Irọ́ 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 irọ́.
Ilẹ̀ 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 ilẹ̀. Ikú o, ikú o, ó yá sáré tètè tètè kọ́ máa bọ̀. Gbogbo nǹkan tó bá ṣe, ọ̀yá filẹ̀ kọ́ máa bọ̀.
Jádúró!
Ilẹ̀.
Jádúró! Jẹ́mi!
Ilẹ̀.
Akọ̀gá ìsílẹ̀ ṣe ọ̀rẹ́ ní alàgàjà ṣáwọ́ dùbúlẹ̀ ẹgbẹ́ ní sọmọ lórí ọkọ dárùn mi là lọ́jọ́ kìíní àná tí bàbá ti kọ́ lọ́rùn bọ̀ wálé ayé wọ́n ní kí n máa sọ pé.
Àrí ọrí, àmọ̀ orí, òkè mọ́wọ́, Òkè mẹsẹ̀, òkè dàrídà.
ọmọ àmúra mi wá. Níwọ̀.
Ọba làwọn méjèèjì ní tí wọ́n bá tú ayé tú, èyí tán bá dé ayé dé, ọyá sára rẹ̀ omi ààrẹ. Ilẹ̀ ilẹ̀ ẹ bá ń fún àfún àtẹ̀dọ̀ ẹ fún pa. Kútukú ẹ lọ́rọ̀. Olúwa ó padà kú.
Aláṣejù.
Ha ha ha. Ha ha. Àfìgbà tó tún padà jàjàyè náà. Ha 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 ha.
Ìyá mi, ìyá mi, à ń pọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀, ó ń láàrónú.
Èmi ní dé.
Ṣé ẹ mọ̀ pé èní ló di ìjẹta tí bàbá mi ti jáde kúrò nílé láì dágbére fẹ́nì kankan? Èsì àjókòó ẹ̀ka wọ̀rọ̀. Ẹ dákun, ibo gan bàbá mi lọ? Torí bọ́ọ̀bà sọ fún mi, ó yẹ kó sọ fún yín. Ẹ dákun, ibo gan lẹ rán bàbá mi lọ?
Àdùfẹ́, èmi ló ń bínú òun. Mébí kò sí gbogbo ohun tí bàbá rẹ lè ṣe láyé ẹ̀ tí bàbá rẹ ò ní sọ fún ọ. Bàbá rẹ ò dágbére ibi tó lọ fún mi o, kì í sì mọ ibi tí bàbá rẹ wà.
Ṣé ń gbọ́rọ̀? Ṣé ń gbọ́rọ̀? Ohun tó yẹ ni mà ló yẹ ni. Gbogbo apáta la mọ̀ pé okùn ọrùn ò yẹ dìyẹ, ó tún wá yẹ dìyẹ, àmọ́ kò yẹ tó mú ẹdìyẹ ọ̀hún lọ́wọ́.
Ìtumọ̀.
Ìyá mi, ìtumọ̀ rẹ̀ ni wípé ẹ̀yin gangan láya lọ́ọ̀dẹ bàbá mi. Bí bàbá mi bá wá rìn lọ, ṣé kò wá ní jóhun tìjú kẹ́mi yín wá bọ́ta káwá ké gbàjarè pé ẹ dákun o, bàbá mi ló sọnù tí mò ń wá o, ọkọ mi ló sọnù tí mò ń wá o. Ẹ káwọ́rọ̀ jù ú.
Àdùfẹ́,
Ọjọ́ mẹ́ta.
gbogbo ohun tó ń wí mọ̀ yà mí lẹ́nu. Gbogbo ìbéèrè tó ń bi mí, èmi ló jẹ́ kí n mọ bí ẹ. Mébí ìwọ lẹ́yìn ojú bàbá rẹ̀, ọ kì í jẹ́ kí n rọ́kọ mi mọ̀, àbí ó wà ń béèrè lọ́wọ́ mi pé kí n mọ ibi tí bàbá rẹ lọ, ìwọ ló jẹ́ kí n mọ bí, kì í ṣe ìwọ ló yẹ kó mọ bí mi.
Ṣẹ́gbọ́n tẹ̀sán, ìyá mi, bí òjò kẹ máa tójúlé sójúlé, kẹ́ ẹ lọ gbogbo ibi tí bàbá mi máa ń rìn sí, àwọn tí wọ́n bá rìn ilé alájọ wọn, kẹ́ ẹ mọ̀ béèrè lẹ́yọ kọ̀ọ̀kan bí ó sì lọ́dọ̀ yín o, ṣó dágbére fún ibi tó ń lọ, ẹ wá kọ́rọ̀.
Àdùfẹ́, lémi tó ṣe pé láàárọ̀ kùtùkùtù láàárọ̀ yìí, gbogbo ibikíbi tí bàbá rẹ ti ń ṣeré àtọ̀dọ̀ wọn ọ̀rẹ́ wọn, gbogbo bẹ́ẹ̀ ni mo ti káàkiri. Wọ́n pé òun ò rí bàbá rẹ, wọn ò mọ ibi tó lọ.
Ẹ sì ti gbìyànjú tó, ipa yín sì ti pín.
Àbí bàbá ò wálé.
Ẹ bàbá oníbàbá ò sì lè payà aláya. Èmi mọ̀ ti gbọ́ yín, kọ́dà yín bá yín fa nǹkan kan pín. Àmọ́ bílẹ̀ ọ̀la bá ilé mọ́, bákùkọ́ bá ilé kọ́, èmi ní kábíyèsí ò jí láàfin.
Kí ló ṣẹlẹ̀? Pé kí ni?
Ìpè kábíyèsí, ẹ dákun, ẹ dábọ̀ o, ẹ bá ń pa láago yín o, kó bọ́ sí gbogbo ìlú, kó laago kárí pé mò ń wá bàbá mi Àjọngọlọ̀.
Àdùfẹ́, Àdùfẹ́, dákun má ṣe òun o.
Ẹ ẹ
Elédùn ò ní kó bá o. Ó sì wá sọ pé ọ̀fọ̀ bàbá rẹ̀.
sáà wá wọn ni
Ẹ dákun, bàbá rẹ̀ ó wálé.
ní ọdún wo?
Bàbá rẹ̀ ó wálé.
Lọ́jọ́ wo? Láì ṣe síbi oníke látọjọ́ mẹ́ta.
Àdùfẹ́ dákun. Ìwọ ọmọ dákun, má jẹ́ kí gbogbo má pariwo.
Má pariwo, èmi wá bàbá mi, mo wá bàbá mi.
Má pariwo dákun, má jẹ́ bàbá rẹ̀ ó wálé ṣe ìdùwà.
Ẹ yóò wálé, èmi ò lọ fẹjọ́ sùn.
Àwọn ò lọ fẹjọ́ sùn ta ni.
Ẹ
Adákun má ṣe òun o. Mo fi Elédùà bẹ̀ o, Àdùfẹ́ dákun o.
àfikán dé lálẹ́ ẹ lálẹ́ yìí.
Bàbá rẹ̀ ó wálé. Agbára Elédùà, Elédùà ọba mi tì jáde ní gbogbo tó bá wà.
Ẹ mọ̀ pé mo rí yín láàárọ̀ yìí, mo rí yín láàárọ̀ yìí láago 10 kọjá tẹ́ ń sùn tẹ́ ń ọrùn gidi.
Bàbá èmi Àdùfẹ́, bàbá rẹ̀ láago 10.
Mo ti gbọ́.
Balógun, gẹ́gẹ́ bí ìlérí mi, mo bọ́ ọ lógun, mo sì ṣẹ́gun orí ọ̀tá rí.
Àjọngọlọ, orí ọ̀tá ní bẹ́ẹ̀ nù kótó yìí.
Bẹ́ẹ̀ ni.
Àjọngọlọ ọkùnrin ogun. Iná ní iye ọdẹ, ẹ̀jẹ̀ ní iye ogun, kárógun kámọ́sá ní iye ọkùnrin.
Bẹ́ẹ̀ ni.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. O ṣèlérí pé ó lọ ó bọ̀, ó sì lọ jagun àjàṣẹ́. Àmọ́ nígbà tó ń lọ, mo ṣèlérí pé n ó mú gbogbo ìlérí mi ṣẹ.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọn náà gbàgbé àdéhùn rẹ?
Rárá, asọ̀rọ̀ṣẹ kì í sọ̀rọ̀ dànù. Àjọmọ̀ ní jájọrò, àdéhùn wa ń bẹ bó ṣe wà, nǹkan kan ò sì ní yẹ̀.
Ó ń bẹ báwọn wípé gbogbo ogun tó o bá jà fún mi kò ní tẹnu rẹ bọ́ pé wọ́n ló jagun.
Èèwọ̀ ni.
Èmi ni mo lógún o, èmi ni mo gbórí ọ̀tá wálé o, ẹnikẹ́ni ò ní gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀tá ò ní tẹnu mọ́jọ.
Èèwọ̀.
Ọ̀kàrí.
Wọ́n fẹ́ máa relé torí gbogbo agbára yìí kò jẹ́ tèmi mọ́.
Ó dáa. Lọ́ọ́ rẹjú. O ṣeun ọkùnrin ogun.
O ṣeun.
Ẹ̀lẹ́. Orí àdó ló bá dòyànṣẹ́ ńlá.
Ẹ pẹ̀lẹ́ baálé mi.
Jàre.
Ẹ pẹ̀lẹ́. Bó wà ní? Baálé mi. Nígbà tẹ́ ẹ lọ, ẹ dágbére. Nígbà tẹ́ ẹ dé, ohun tẹ́ ẹ gbé dé làárọ̀ yìí. Baálé mi, ẹ dákun, ibo lẹ lọ gangan gangan?
Mi ò lọ bí kankan.
Ẹ lọ bí kankan. Baálé mi, nígbà wo ló wá di pé kẹ́ máa fi nǹkan pamọ́ fún mi? Kí ni dé?
Wo, mo sọ fún ọ tó bá yá, ó bá dọjọ́ iwájú ẹ màmá.
Tó bá dọjọ́ iwájú yín mọ̀mọ́. Kódà Àdùfẹ́ tó jáyànfẹ́ yín, ó lóun ti bi yín léèrè, ó ní ẹ wí pé kò sí nǹkan kan baálé mi. Nǹkan ń ṣe yín.
Ó ìyá Àdùfẹ́.
Ẹ̀yin.
Olóńgbò tí mo ní ẹ bá mi pò ńkọ́?
Olóńgbò tẹ́ ní bá yín pò ńkọ́? Mo ti pò.
Ẹ rè bá mi gbé wá. A máa sọ ìtókù lọ́jọ́ iwájú.
Baálé mi.
Ẹ lè bá gbé kinní wò jẹ́.
Balógun Ògúnkúnlé o, mo pé ọmọ rìn kò mọ àyàn akíkanjú lójú ogun, òkúkú sì ṣe bó ti wí, ọ̀bẹ́rí aláṣejù sínú gbà o, òtórí aláṣejù bomi gbóná, akíkanjú ni ó, akíkanjú ni bàbá rẹ̀ kò yẹ sọ mẹlẹ́rù fi ìsàn fìsàn, ó ṣe bó ti wí, ó ṣe bó ti wí, ọmọ àlè ní sọ bẹ́ẹ̀ tí ò rí bẹ́ẹ̀ mọ́, ó ṣe bó ti wí, ó ṣe bó ti wí, ọmọ àlè ní sọ̀rọ̀ tí ò rí bẹ́ẹ̀ mọ́, ó ṣe bó ti wí, Balógun, ó ṣe bó ti wí.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí. Mo lọ mo bọ̀ òun ò bọ́mọ jẹ́. Ìkòkò tí mo gbé rodò ó yè gbèrègede lábẹ́ aṣọ. Orí aláṣejù rèé nínú igbá.
Ọ̀tún. Ó sì ń ṣàgbà bí èwe. So ti gbàgbé kábíyèsí kì í fojú Kábíyèsí kì í fojú rókù.
Ṣé kí kábíyèsí wá fojú rókù?
Ẹ má bínú. Kábíyèsí, a wí lọ́jọ́ kìíní àná, wọ́n ní ká mórí wa kí wọ́n ó gé. Ṣáàjú wa mọ jagunjagun yàtọ̀ sí jagunjagun báyìí kábíyèsí.
Ẹ dá padà, kí ni ìsúnmọ̀ eyín? Báwo ẹ bá jòwó ẹni tá a lè dá ẹrù jà ní báyẹn o. Ṣé bàbá gẹ̀ẹ́sì ń kẹsẹsẹ sí ọ̀sàrè? Àbẹ̀wò ni gbogbo èyí.
Ẹ dákun, ẹ dákun, ẹ mọ̀jà tún ẹ wò, ẹ mọ̀ ká òwú àkàsẹ́yìn mọ́. Ẹ gbọ́, àtọ̀tún àtòsì ẹ rí wí, ẹ̀já dúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀. Àwọn bàbá wa ni ẹjá mọ́ dúpẹ́ fún. Ẹ gbọ́, ṣe rí tá a bá ní àgbìn obì síbì kan tó sì lálẹ́ hù ń bẹ̀, sábùṣe òbùṣe. A ti dúpẹ́. Balógun.
Kábíyèsí.
Balógun Ògúnkúnlé.
Olúwa mi Ìgbòmòye.
Ìgbín kakaka, ẹ̀bìtì náà kakaka. Ẹ̀bìtì tí ògbójú ò lè pàgbín pátákó ẹkùn tàtàkà ní kájá lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Wo àwọn onílẹ̀ adúpẹ́ lọ́wọ́ rẹ o, ìlú dúpẹ́ lọ́wọ́ rẹ o.
Mo dúpẹ́.
Ó mọ̀ lù, ó mọ̀ lù yọ̀.
Àṣẹ kábíyèsí.
Ọmọ ta, ọmọ tatu. Torí àtàtú báyìí ń tológbò.
Bẹ́ẹ̀ni.
Tọmọ owó bá forí gbára wọn òun òkè ní fọ̀.
Kábíyèsí o.
Baálé mi, ẹ pẹ̀lẹ́. Elédùà ó bá mi fún yín lálàáfíà o. Mo pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Baálé mi, ẹ pẹ̀lẹ́. Dákun fún dákun mọ́ bínú. Dákun.
Bá mi, ẹ pẹ̀lẹ́. Bó wà ní báyìí, ṣé ń yàtọ̀? Àwọn ọmọ ogun Balógun máa ń bẹ́ńtà. Wọ́n pé Balógun ní ẹ yọjú sáwọn.
Ní kí a máa lọ pé mò ń bọ̀.
Ó sì dá yín lójú pé ẹ lè jáde pẹ̀lú bẹ́ẹ̀ ti wà yìí.
Baálé mi lọ bo. Kí ni jẹun? Ẹ lọ́bi kankan, ẹ lọ́bi kankan lọ bá balógun pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wà yìí. Ẹ lọ́bi kankan baálé mi. Ẹ dákun, ẹ jẹun.
Ẹ̀yin ọmọ ọlá, ṣe mọ̀ pọ́ dáa kóbìnrin ọmọ ṣe ṣe, obìnrin sábà mọ̀ ṣe ṣe láyé, ìyá ọmọ jẹ́ torí pé bẹ́ẹ̀ ti wà yìí, ọ̀dà ń lójú pọ́kùnrin ti máa léyìn kiri àrìnbà tàbí rọ́mọ pa.
Ìyá mi, ìbílẹ̀ tún mọ́rọ̀ lọ.
Nígbà ọkùnrin bá ti wá ń léyìn kiri àrìnbà tẹ́ ẹ̀ wá mọ̀ ṣe ṣe, ṣe mọ̀ pé yóò jó ń tàn bàbá délé ọkọ, ó dáa kí obìnrin ọmọ ṣe ṣe kó sì níṣẹ́ lọ́wọ́. Bí n bá níṣẹ́ lọ́ngbà bàbá yín kú ni, ṣe mọ̀ pé yóò ti jẹ wá, á ti mọ ìyájúlé kiri àrìnbà pé dákun ẹ̀bùn alówó ká jẹun. Ṣùgbọ́n gba ọmọ ṣe ṣe ń lọ jẹ́ kí n dìda ilé ẹ̀dẹ̀ bàbá yín o. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ni o, ọkọ tẹ́ ẹ bá fẹ́ ẹ jẹ́ oníṣẹ́ lọ́wọ́ o. Ẹ̀yin náà sì díṣẹ́ ìlẹ̀kẹ̀ tí mò ń ṣe yìí kẹ́ ẹ̀ dì í mú ṣinṣin nítorí pé wo abiyamọ ni.
Ṣé wàá rí ìyá mi, ẹ fọkàn yín balẹ̀, a ní dójú tì yín.
Àṣẹ.
Gbogbo bímọ bímọ ló kúkú jèrè ọmọ.
Àṣẹ, gbogbo bímọ bímọ ni ó jèrè ọmọ. Èmi náà wà jèrè yín lágbára Elédùmarè.
Ìyá mi.
Ọkọ mi ọláìtàn mi.
Ẹ kú àpérò.
Ǹdè ǹdè ọmọlá ǹdè ǹdè. Adio, ẹ kú òde.
Àwa nu.
Ọkọ mi.
Àwa nu.
Káàbọ̀. Ẹ kú òde.
Ìyá mi.
Sóde dùn.
Ìyá mi, ẹ má jẹ́ ntàn. Olóde dùn àbòsí ni ò dáa. Ẹ wo, ó yẹ Àdìsá o. Àdìsá yàgbẹ̀dẹ ó yẹ gidi gan o. Ó sì palẹ̀mọ́jọ́ ìyàwó rẹ̀ tó kọ̀ lọ. Nígbà mo débẹ̀ mo rí pé ẹ wo, èrò pọ̀ jàǹbùrara ni. Tí oúnjẹ ó lọ rẹ́kẹrẹ́kẹ́, ẹmu rè, ọtí rè, oúnjẹ rè, kókò rè, mo ní kí ló.
Ọlá ìtàn, ọlá ìtàn.
Ìyá mi.
Ibi mọ̀mí mọ ọmọ alágbẹ̀dẹ ló ti ń bọ̀.
Bẹ́ẹ̀ ni àyà mi ó jẹ́
Oníjó làwọn èèyàn wà bẹ́mi náà ṣe tiẹ̀. Níjó ló tó máa yà wálé wá fún mi. Ó yẹ kémi náà ti lóbìn ọmọ lẹ́ẹ̀dẹ̀ tí ọmọ tó mọ́lẹ̀ fún mi win win win. Etí rí o ti dàgbà ọkọ mi. Kì í ṣe pé kò sówó ni. Bọ́mọdé bá tó lọ́kọ ìlọ́kọ ni. Bó bá sì tó ládàá yóò jẹ́ kẹ́wọ́n èèyàn mọ̀ pé àdá mi rèé mo ní lọ́wọ́ ságádá. Mo ní tí ń bọ́ lẹ́ẹ̀dẹ̀ ẹ̀ Àdìo. Obìnrin méjì ní bẹ́ lẹ́ẹ̀dẹ̀. Ọ̀rẹ́ ni ò sí ní kankan lẹ́ẹ̀dẹ̀. Ṣé ìbára yín sòótọ́ ọ̀rọ̀ ni?
Ìyá wa, àkókò máa ń bára wa sòótọ́ ọ̀rọ̀. Ṣe ló sọ wípé àsìkò tẹ́ fojú kan kò tí ì tó.
Nígbò làsìkò wà tó. Mo nígbò làsìkò tó. Èmi ò faramọ́ lásìkò tí ì tó, mo fẹ́ róbìnrin rẹ báyìí.
Ìyá mi. Mo máa ní ẹni tí mò ń fẹ́.
Bẹ́ẹ̀ ni ìyá mi, kódà tẹ́ ẹ bá rọ́mọ ọ̀rẹ́ wa pọ̀.
Ṣe rí sẹ́ ṣe rí sí àwọn ọmọ yìí. Ìwọ mẹ́tẹ́gbẹ́ ń fẹ́ ò sì wí fún mi.
Ìyá wa, èṣùbẹ́gbọ̀n wa náà ló ní ká máa wí fún yín.
Àṣọ tiẹ̀ wọ́n náà ná sí. Ó ná sí.
Ṣẹ̀rí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta Ẹ wá fi mí sínú òkun láàrin yín àbí ọkọ mi.
Ẹ wò láfẹ̀sọ́nà tí mo nífẹ̀ẹ́ rẹ̀ nínú ọkàn mi tó sì nífẹ̀ẹ́ mi. Àmọ́ èyí náà yẹn máa ń sọ wípé bíyàn bá fẹ́ fàyà kéèyàn fi sùúrù àti ọgbọ́n ṣe.
Bẹ́ẹ̀ni.
Kéèyàn má bàa gbégun eyín egun.
Kò sì ní dá kéèyàn gbégun eléegun.
Ni mo ṣe wá ní máa dàbí ọgbọ́n kí n máa rọra wò ṣe sí ẹ̀, ìhùwàsí ẹ̀, bóyá ó ń díbọ́ ni àbí bí ìwà ẹsẹ̀ tutù jáde àbànú. Ohun tó ń ṣe mí nìyẹn.
Ọmọ ọlá bàbá ẹ lọ́jọ́ bí bàbá ẹ náà ṣe wò wá mi nù tí ń sọ mi tí ń sọ mi.
Ìyá mi.
Ẹ ń bò lọ́wọ́ àmúwálé tí wàá mọ̀ torí mo fẹ́ mọ̀ tóbi ọ̀rẹ́ wà dáadáa.
Bó bá jẹ tẹ wà dúdú máa dán ni. Ó mọ́ tónítóní kò sí.
Ẹlẹ́dàá mi sọ̀rọ̀ o.
Ẹ mọ̀ jẹ́ mú ìròyìn fún yín.
Ìwọ náà ò sọ sí i.
Ọ̀ya ọ̀ya ẹ kó lẹ̀kẹ́lẹ̀ ẹ̀ ń dé ẹ wọlé ẹgbẹ́ mu wá fẹ́ gbọ́n kó tiẹ̀ kọ́kọ́ fi rẹ̀ ẹgbẹ́ náà.
Ìyá rẹ dákun ṣe ẹ̀rù kà.
Àròkà mú ló bá ṣe díẹ̀ ká ọmọ yòógùn yàn ni. Ètí rí sí òsì.
Iná já sẹ́yìn ẹ̀ àdìo tẹ̀ ń wò yìí.
Kí ló mú?
Ọwọ́ òun àtayá rẹ̀ ìkíní àti kejì wọ́n ń jà. Wọn wá dáná fún un. Ìmọ̀ pé níyàwó méjì ni.
Àdìo.
Wọ́n ń ṣe gbọ́nkú síra wọn ni.
Mọ̀ ń bọ̀ náà dákun ọkọ mi. Àdìo etí tó ń bóbi méjì jà lẹ́ẹ̀kan náà.
Òun náà ló fà á.
Kí ló?
Owó tó yẹ ó fún mi, òun ló kọ̀ tí ò fún mi. Òun ló fàjà.
Bó bá bọ́ láìtàn bí ọba fún ọ lówó. N bó sì bí mi, obìnrin ò ṣe é bájà. Ni wọn ò fún ọ lóúnjẹ ní sàwálà sí tí ìdáná yìí. Bó láwa ṣe.
Ẹgbẹ́ wo ẹ bá mi dáná.
Ọyẹ ǹdẹ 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 kólẹ̀kẹ́ lẹ̀ ǹdẹ ǹdẹ ǹdẹ.
Mo sọ fún mo ní kò tí ì tó yàwó méjì ìfẹ́. Àmọ́ màdá pé yóò fẹ́ kó fẹ́ yàwó ni.
O sì wọ́n ti wá fi o ti fẹ́ náà nù kò sì sí tá a ṣe sí i.
Sí tá a ṣe Àbí ìyá mi àbí kó fọwọ́ bà kan náà àwọn yòókù kó fáwọn ìyàwó rẹ̀.
Àbí bó láwa ṣe.
Ìyá.
Ìṣàlù ayé, ìṣàlù ayé, olúwayé, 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 ayé mojúbà o. Ìṣàlù ayé, ayé mojúbà o. Ayé mọ̀nà mi o.
Babaláwo ni àbò ń ṣe, adáhunṣe ni àbò lóòṣà, ẹrú ni àbọ̀. Ta ló gbógun bóyá tó pa àbúrò ta ni?
Àwọn tí mò ń perí àwọn àgbàlagbà mọ̀ ní àwọn àjẹ́.
Ayé mojúbà o. Olúwayé, ìyá mi ọ̀pá kí ọ̀là kí. Àrọ́gbà aṣọ má balẹ̀ o, má balẹ̀ o, má balẹ̀ o. Gúnyángúnyán tó bá gúnyán, bí òbí tí àmì ṣe, ìyá wọn máa ní kókó. Rọ́kà rọ́kà tó bá rọ́kà tó bí tẹ̀yìn ìyá mi ṣe, ọkà wọn máa rọ̀ bẹ́tẹ̀ bẹ́tẹ̀ bẹ́tẹ̀. Ẹ̀yin lójú tá ìbínú dá, ẹ̀yin lẹ́lílẹ̀ lẹ́láyé. Ìgbà tọ́lọ́run dáyé, ẹ̀yin lọ́kọ̀ lè lọ́wọ́. Ìṣáná ayé, olúwayé, olúwayé, olúwayé. Ẹ̀yin ìyá mi ò ṣòro mànìkà, ẹ̀yin ayé, ẹ̀yẹ mọ̀gà mọ̀gà mọ̀gà, ẹ̀yin àgbààgbà. Ojú ẹ̀yẹ wíníwíní, ọgbà ẹ̀yẹ làbàlàbà, àtẹ̀gbọ́njọrí, àti fún jòrọ̀rọ̀ gan-an lọ́ntà. Olúwayé.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ló wá mú gan? Ta ni ò bá takú sọ̀hún bí òun ṣe wọ̀? À ń sọ̀rọ̀ treasure worth of millions, ó wá sáré padà wá sínú ilé yìí.
Treasure box tó ń sọ yìí gan, àti kúkú mọ̀ bóyá ó rí ogun. Ó fọ́nì sí mi ni. Kí ló ń jẹ́ àpótí wúrà? I don't get it.
Ṣé ìwọ mọ̀ pé àwọn àgbàlagbà yìí, they have their own way of life?
Ṣé ńgbà tó ti rí ọ̀rẹ́ mi báyìí, ṣé ìjókòó rẹ̀, fìlà rẹ̀, aṣọ ọrùn rẹ̀, Kò tí ì tó ọ láti mọ̀ pé owó lójú kù.
Ẹ kú lẹ́ o, ẹ rọra o.
Èmi ikú fúnra ẹ̀ tí ń bọ́mọ rìn, weapons tí mo ní ojú tí bàbá tó bí ẹ lọ́mọ lọ.
Àmọ́ ibi tẹ́ ń lọ yìí, àfàìmọ̀ kó mọ̀jọ kó parun.
Kí wọ́n sọ nǹkan kan fún ẹ ṣórí nínú ìlú yìí kò ní jọ gba gbogbo wa.
Ikú tí ìbá pa mí lọ́pàá ya mi. Kí ló pọ̀ ẹ̀gbọ́n mi?
Gbogbo aṣọ kọ́ là ń sá lọ.
Ayọ̀ mi padà dìbànújẹ́.
Ta ló gbé rọ́bìṣì síbí? Kí làpótí tẹ́ bí?
Kí ló dé tí bọ́ọ̀sì yìí ń tẹ̀lé mi káàkiri gbogbo ibi tí bá lọ?
Ibi tí ẹ̀mí mi wà tí mo rò gbogbo ilé ayé mi lé lórí ìdí àpótí mi.
Níbo ló ti rí àpótí ọwọ́ ẹ̀?
Ṣàpótí wúrà.
Bàbá mi ti gbà dànù. Èmi ti máa yé dànù sáà tán.
Ọlọ́run, gbogbo agbára tí mo ní tí bá ní kí n lò lé ẹ lórí, àwọn tó bí ẹ wá wá ẹ tì.
Ìjọ wo lẹ bọ́ lọ́wọ́ Aláàjì nù ẹ ti ń sáré gbẹ́ lómi kiri?
Àjọkẹ́, so ìsìn báyìí o ti wà ní position láti máa sọ fún mi nígbà tó yẹ kí n gbé èèyàn àbí tó yẹ kí n wà pẹ̀lú ọkùnrin.
Kí ni ṣe wáyé? Kí ló ń wá sọ fẹ́ kú ni?
Ta ló fẹ́ kú? Ṣé wọn náà fẹ́ kú ní bẹ orí rẹ?
Ta ló bẹ̀ wò?
Ìyàwó mi ti ń bẹ ní ọkọ yìí ní ẹni ó bọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, ara mi sọ ti rùn.
Àpótí wúrà tí ò bá ń ṣe tiẹ̀ kò lè jẹ́ tiẹ̀. China yá.
Àjọngọlọ ọ̀rẹ́ mi.
Balógun.
Wọ́n pe ẹni tá a ṣe lóore tí yóò bá dúpẹ́. Àwọn kan pé bí ọlọ́ṣà kóni lẹ́rù ni, èmi a sì máa wí fún wọn wípé rárá o. Ẹni tá a ṣe lóore bí ò bá dúpẹ́, ọlọ́ṣà lẹ́ni ọ̀hún, kì í ṣe bí ìgbà tọ́lọ́ṣà kóni lẹ́rù. Ọlọ́ṣà gangan ló kóni lẹ́rù. Ẹ ò mọ̀ póre tó ṣe mí yìí, èmi nìkan kọ́ ló ṣe lóore. Ó ṣọba àlú lóore, ó ṣèjòyè lóore, ó ṣọmọdé lóore, ó ṣàdúgbò gbogbo òlú yìí ló ṣe lóore. Ẹ ò rí ọjọ́ ọ̀hún bí àná, ó mọ̀ dá kéèyàn ọmọ ọgbà rẹ ní gbọ́. Nígbà tó wá bá mi níyìn, àbó ti gbàgbé pé bí náà la jókòó.
Bẹ́ẹ̀ni.
Níbi tí mo ti ń ronú lórí ogun tó fẹ́ tẹ̀yìn wọ̀gbìn wa, ó wá dé o pé ó mọ̀ bá mi jagun. Wọ́n á wò pé ṣólógun ni ọ́ ni, ṣólógun nìran rẹ ni. Wò mí wò, bí kó o kú sógun ni mo ṣe rán ọ lọ́wọ́. Èrò inú mi ò dá sí ọ o. Wọ́n á wò pé ẹni tí òun jagun ṣe fẹ́ tojú bọ iṣẹ́ àwa ológun. Ogun tírú wa ìbájà tá a bá sá níbẹ̀, àrọ̀nì nìkan ló kù tó lè tún jarú ogun ọ̀hún. Wọ́n á ní wọ́n jagun láì ṣẹ́gbẹ̀jì ó pé o. Àpọ́n ní olójú ogun. Ìgbàgbọ́ mi ni pé kí wọ́n pa ọ́ sọ̀n kó o bá tiẹ̀ lọ, nítorí wọn ò rí onírú ẹni tó wúlò ńlẹ̀ ìtẹ́lẹ̀. Ó wá lójú ogun, ogun ọ̀hún ló wá jà. Ó jà kínní lájà ṣẹ́gun, ó jà kejì lájà ṣẹ̀tẹ̀, ó ti ń jagun alára, ó ń jagun ajérò, ó ti ń jà káàkiri. Ọ̀rọ̀ rẹ jọ mí lójú o. Àmọ́ ká tó mọ bọ́rọ̀ lọ, mo fẹ́ bí ọ, torí ó ní tí àgbà jẹ tẹ́lẹ̀ ẹkùn kó tó ṣe ní ta ní sọ́dẹ̀.
Bẹ́ẹ̀.
Ṣé ológun ni ọ ni? Àbólógun nìran rẹ? Àbí agbára kan ń bẹ bí àlùpàyídà tó o ní lọ́wọ́? Àbó ti pàdé àlejò rí? Àbáwọn ẹbọra ni wọ́n ń gbé wá fún ọ? Àwọn wo ní ń bá ọ jagun ọ̀hún?
Balógun ọ̀rẹ́ mi.
Àjọngọlọ.
Gbogbo nǹkan tó ń dúpẹ́ fún yìí kò tó ohun tá a dúpẹ́ fún. Ọ̀rí ewé àti egbò tí à ń dákọ̀ yìí, ọ̀nà rẹ̀ mọ̀ gùn púpọ̀. Ayé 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 tá a dà síwájú tó ń ṣàn gẹ́rẹ́ bọ̀ lẹ́yìn. Bàbá tó bí mi lọ́mọ akọni ni, ó mojú ewé, ó sì mú ohun egbò pẹ̀lú. Bàbá mi a máa bá ǹjọ̀nú jẹun lófurufú, a máa bá tàwọn tí ń bẹ lábẹ́ ilẹ̀ sọ̀rọ̀. Ó fún wa ní agbára. Gbogbo àwa tí ọmọ tó bí, gbogbo wa la kọni. Iṣẹ́ ajagun ta mọ̀yàn láàyò tẹ́lẹ̀. Kò sì sí ogun tí mo dojú kọ tí wọn ò ṣẹ́gun.
Àmọ́ ń gbọ̀ yá, mo ní kí n pàtì, kí n fara nísinmi. Ọ pẹ̀lú tí mo fi wá sílùú yín gan. Àmọ́ ńgbà mo ti wá mọ̀ ọ́, mo rí i wípé èèyàn ni ọ́. Mo wá rí i wípé àwọn ogun tó ń lọ tó rí sẹ́yìn, tó ń rí ìjà tó rí ìjà yìí, ó ń kó bànújẹ́ bá ọ.
Bẹ́ẹ̀ni.
Àbí a sì pé ẹni ní balógun tí ó máa wá ságun. Kì í sì ìṣẹ́jọ́ balógun tó ságun nígbà tí ọba ti rógun sẹ́. Ọ mọ̀ pé gbogbo ìgbà tó ń fara soko síbí, wọ́n bá ti ní kọ́ lóògùn, tó kì í lo ogun mọ́ mọ́ mọ́. Mo mọ̀ pé ọ ti ń sá fógun tipẹ́. Mo wá wò pé ojú ò gbọ́dọ̀ tí akọni bíi tèmi. Ńlọ́jẹ́ wọn á bá ọ ńgbà náà pé sọ fún mi láyè kí n máa bọ́ ọ ṣẹ́ ogun tó ń sá fún yìí. Nígbà tí ti ṣàdéhùn tó ti gbà, kò sí ní tó kù mọ́. Gbogbo ogun tó bá yọ sí ọ, ìwọ dáadáa mi, wọ́n bọ̀ ṣẹ́.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀, àjọ láṣepẹ́.
Àṣẹ, àṣẹ.
Wò mí wò, ó túmọ̀ sí pé jagunjagun níran rẹ níbi tó ti wá.
Tọ́pọ̀.
Ó wá ń ṣe bíi rádaràda nígbà tó délẹ̀ wa.
Àbí?
Bí ẹni tí ò mọ ohun tó kàn.
Ẹni bá yóò ń ṣe ló yẹ kó panú.
Olódùmarè, ọmọdé kéèyàn ó fojú di ni o. Àmọ́ wò mí wò, ìbẹ̀rẹ̀ rẹ̀ o, àṣẹ ìjọ bẹ̀rẹ̀ ni. Ẹ kò sẹ́ni tó mewé tán, òògùn sì gùn ni. Ngbò bá èmi tó ń wò yìí náà mewé o.
Mọ́mọ́.
Ajíbóògùn sọ̀rọ̀ ní mí o. Mo megbò.
Mọ́mọ́.
Olódùmarè o.
Mo mọ̀ pé ogun ló kẹjú mọ́ ọ lọ́wọ́.
Ẹ àjọ wa fẹ́ wọ́wọ́ gbò bá yá. Wò mí wò, àdéhùn wa wípé níwọ̀nba àgbà tó o bá ti ń jagun àjàṣẹ́tẹ̀ fún mi, èmi náà ní ohun tí wọ́n mọ̀ fi ta ọ́ lọ́rẹ.
Ó wí bẹ́ẹ̀.
Ẹ mo tún fi rán ọ létí, mọ́ gbàgbé o. Àdéhùn wa ní pé bó o bá ti lọ ń jagun, bó o bá ti dé ibi ló mọ̀ bá mi.
Bẹ́ẹ̀.
Èmi ni wọ́n mọ̀ lọ sílùú tí wọ́n mọ̀ gboríyìn ogun.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá ti ń gboríyìn ogun, ìwọ ó sì mọ̀ gbẹ̀bùn lọ́wọ́ mi. Ṣó ṣe ń bẹ báwọn? Ọba ìlú ò gbọ́dọ̀ gbọ́ o.
Èèwọ̀ ni, èèwọ̀ ni.
Ìjòyè ò gbọ́dọ̀ mọ̀ pé wọ́n ló jagun o.
Èèwọ̀ ni, èèwọ̀.
Ọmọ bíbí inú rẹ ò gbọ́dọ̀ mọ̀ pé wọ́n ló lọ jagun fún mi o.
Kò lè rí báwọn.
Ó ń bẹ báwọn. Bó bá rí bẹ́ẹ̀, gbogbo ẹrù tí ń bẹ ńlẹ̀ yìí, ìwọ ló ní. Pẹ̀lú òbítíbitì owó òun ni.
Balógun.
Ò rí ohun tí ń bẹ ń bẹ òun. Ò rí pé wọn náà kọ́ ha.
Mọ̀kọ́ mọ̀kọ́.
Níwọ̀nba ìgbà tó bá ti ń màdéhùn rẹ̀ ṣe, èmi náà mọ̀ ọ́ mú lè rí mi ṣe.
Ṣé wọ́n mọ̀ mí lólógun ni? Ẹ sọ àbí ọba ọ̀sán mi ń ṣẹ́. Ìwọ wọn ránṣẹ́. Ìwọ náà ló ń jagun tó ń ṣẹ́gun. Àti dìkan náà.
Jẹ́ ń wá pa àwọn ọmọ kí wọ́n pàṣẹ rẹ̀.
Òótọ́ ló kúkú sọ ọ̀rẹ́ mi. Ọjà òkùnkùn mọ́ lọ́jà ọkùnrin, kódà ọjà òkùnkùn lọ́jà àwọn obìnrin náà. Àfi kíkó wá wa ká máa rawọ́ ẹ̀bẹ̀ sílédùmarè pé kó dákun kó dábọ̀ kó yàn fún wa ká mọ̀ ṣẹ̀ṣẹ̀ gbé, torí bẹ́ẹ̀ yẹn bá ilé ṣẹ̀ṣẹ̀ gbé ó pín.
Àdúrà tó máa ń gbà tán ní Ọlọ́run ṣàyọ̀ǹda tiẹ̀ fún olúwa rẹ̀ òun àdúrà gidi.
Ìsọyà ìtọ́ wá kéré ní ayé ni
Bó bá ṣe fún bá sáàmì yóò
ta. Kódà torí onítọ̀ burú tán.
Ó burú tán. Wọ́n wo dákun tó máa ná orí mi, ó máa ná orí mi.
Ọ̀rẹ́ mi dúró, mo dúró déédéé, mo dúró déédéé.
Mo lè máa ń gbádùn rẹ̀.
Ẹ máa ń gbádùn rẹ̀.
Ṣé ó dàbí kílẹ̀ lànà kó sì gbé mi?
Àyà mi ń kọ́, aṣọ mi ń kọ́ tó gbẹdẹ.
Kó tiẹ̀ kí wa.
Ẹ máa rọra o.
Ọmọọlá.
Ẹ ǹlẹ́ o.
Ọlá ìtàn àgùntàn sọ́lù ààrẹ ọkùnrin ẹni obìnrin kò lọ́nà tó ní bẹ́ẹ̀ yóò jọkọ ẹni àsìjálẹ̀ ẹni.
Ò ní dààmú.
Àṣẹ.
Pìtìpìtì ayé ò ní bá ọ.
Àṣẹ.
Ò ní ráre.
Àṣẹ.
Tí orí bó ṣe kì mí orí mi sì wú. Lóòótọ́ ni mo pé mo rẹwà. Mo mọ̀ máa ń sọ fún mi pé mo dáa tán. Àmọ́ bí n bá rẹni sọ fún mi, inú mi á sì máa dùn, ayọ̀ mi á sì máa kún. Tó wá rí ohun tó ń ṣe yìí, ìtú wo ni mo fẹ́ pa òun náà? Ọmọ tí wọ́n sì, mo ní àwọn ẹ̀bùn kan tí wọ́n bùn. Bó bá di àṣàlẹ̀ ọ̀la, kó o yọjú sí mi. Wọ́n bùn ẹ̀yẹ́ bùn náà.
Orí mi sọrí ẹ̀yin ọ̀rẹ́ mi.
Orí rẹ sọrí.
Ọmọ ọ̀la èmi ń kọ. Sẹ́ẹ̀ni bú èmi ní nǹkan ni. Níjó ní ìbẹ̀ṣẹ̀lẹ̀ bù mí ní nǹkan tí ń padà rí nínú.
Ṣé mo á gbàgbé rẹ ni? Mo ní mò ń bọ̀, mi ò tí ì dé, oníbo ni mo yọ. Ó sì ní sùúrù kì í dé ná. Wo dákun, táyọ̀ máa fojú kàn tó máa ní òun ọ̀rẹ́ yìí. Bọ́kùnrin bá ń fọṣọ lódò, bó bá pàdé ẹ lódò, ó di dandan kó síwọ́ ọsẹ kó yọ̀ǹda aṣọ náà torí arẹwà ni ẹ, ó dùn wò, ó dá lóbìnrin, ara rẹ̀ jí pépé, ó mọ bíi jígí, ó nábà wọn kọ́kọ́.
Ọ̀dà ọ̀dà.
Ẹ̀bùn tí wọ́n máa fún un náà, wọ́n fún wọn náà, ó di dandan kí n fún yín, àfi kí n pín kó kárí.
Òun náà sórí.
Ó sórí rẹ nu, ó sórí rẹ nu. Ẹ wo, ẹ wá wo nǹkan ọ̀hún, ká má bàa fi àkókò, ká má fi ṣòfò, ká má fi ṣòfò. Ẹ mọ̀ pé wọ́n ní pé ibi tá a fẹ́ dé pọ̀, ibi tá a lọ rà àti mú. Ẹ ó ní ohun tí mo fẹ́ bá Àdùfẹ́ sọ.
Jẹ́ ń bọ́ gbé, jẹ́ ń bọ́ gbé.
Mo ní ohun tí mo fẹ́ bá Àdùfẹ́ sọ, a ní pé pàápàá la máa dé.
Kódà kẹ́ pẹ́. Ẹ mọ̀ mú lọ, ẹ mọ̀ mú lọ.
Àdùfẹ́.
Àníkẹ́.
Ọ̀rẹ́ mi o.
Àdùfẹ́
Àdùfẹ́. Ẹ o ṣẹ̀ṣẹ̀ rẹ dáadáa o, mi ì fẹ́ wàhálà fún ọ. Sórí nígbà míì, àwọn Yorùbá máa ń sọ̀rọ̀, wọ́n á ní àyè á wà, kò ní sọ̀rọ̀. Nígbà míì dẹ̀kẹ̀rẹ́, ọ̀rọ̀ á wà, kò ní sáyè. Àmọ́ ní òní, àyè wà, ọ̀rọ̀ sì wà, ó ní ìta fẹ́ sọ. Ò ní bínú ni.
Wá ọmọ Yorùn bò ní.
Dáadáa mọ̀ wá.
Tọ ẹwà kú, ẹwà kù, ẹni bá kú ní kù, òun là bá jayé. Ẹ sàn láàrin ajé ní mu ní pẹkọrọ wá jẹ́ rí ọ, ó ní gbólóhùn kan àbí méjì tí mo fẹ́ báwọ náà sọ. Ìwọ gángan ni. Kó má bàa sí ni. Ìwọ náà dá lọ́mọbìnrin.
Ṣeun.
Ṣé mo lè fi ọ́ ṣaya?
Ọwọ́ àlànà gbàgàlàgbárí. Ọ̀tọ̀ lọmọ ọlá, ọ̀tọ̀ ni wọ́n tó ń ṣerú lẹ́yìn ọmọ ọlá. Sọ́ọ̀rẹ́ ni sọ fún ọpẹ́rú ni ọ̀nì. Ìwọ tó jẹ́ pé wọ́n ń bọ́ sọ sí Ọlọ́run ni. Ó dìgbà ọmọ ọlá bá jẹun tán kó o tó jẹun. Bẹ́ẹ̀ ni.
Ó dáa, kí ni ìyàtọ̀ láàrin èmi rẹ̀?
Ìyàtọ̀ wà. Tó bá rí èmi àtàwọn ọ̀rẹ́ mi, ó rí pé sàwáwù ni wá, àtàpàtà dìde ni wá. Wọn ò ní níran wa, bẹ́ẹ̀ la sì jalè. Ṣùgbọ́n wọ kò sí nǹkan kan níran yín, òṣì wù mí níran yín, òṣì dìran ni yín níran yín.
Ìwọ tó jẹ́ pé wọ́n ń bọ́ sọ sí Ọlọ́run ni.
Ta ni ń bọ́ sọ sí mi lọ́rùn? Bàbá mọ̀ pé irú ni ìyá mi ń ta, ó sì mọ̀ pé irú lówó lórí. Bẹ́ẹ̀ ni olówó ní ń tarú.
A ní o máa bọ̀ ká dà ọmọ ọmọ tán.
Kí n fẹ́ ẹrú, ká wá mọ̀ bí ẹrú, kí n tún mọ̀ ṣe ẹrú lẹ́yìn ọmọ ọlá.
Ṣé o pé aṣọ́run rẹ ìwọ kọ́ ló ní?
Fúnra mi mọ̀ rà á.
Ó yá ọ ní, ó yá ọ ní, ó yá ọ ní, ó yá ọ ní ọmọ ẹrú.
Ìyá mi tó tó. Ìyá mi tó tó. Ìyá mi tó tó.
Bàbá mi.
Àdùfẹ́.
Mo nífẹ̀ẹ́ yín.
Ẹ àní tí mo rán ọ̀dà.
Apẹ́ ń pa mí bí ọtí.
Ọ̀dà mo ti gbọ́, mo ti gbọ́, èmi náà nífẹ̀ẹ́ rẹ̀, èyí tí mo rán nǹkan.
Wọn ò ní.
Wọn ò ní àbọ̀ ọ̀nà ọbẹ̀.
Àwọn ọmọdé bẹ́ẹ̀ wọ́n pé bó bá dọjọ́rọ̀ kí n wá.
Ọ̀dà mo fẹ́ jáde náà lọ déhùn sọ gbọ́ kọ́ ọ múlé lọ.
Èsì dúró tí mi ṣáà pé ìyá mi ò sí nílé.
Nígbà ìyá rẹ̀ ò sí lé nǹkan. Ṣé òun ó rè sùn bí mo ń lọ ni? Ọ̀dà ń ò ní pẹ́ dé. Mo kàn fẹ́ gba nǹkan lọ́wọ́ ọ̀rẹ́ mi ni n ó dé ní ìsìn.
Ẹbẹ́ ń lọlé alájọ.
N ò lọ, n ò lọ, n ò ní pẹ́ dé. Wọnú ilé lọ. Wàhálà rẹ̀ pọ̀ ó jàre. Kọ̀rí jẹun.
Ooo.
Àdùfẹ́, bó wà ní gbogbo nǹkan?
Àlàáfíà ni.
Bó ni àwọn ẹbí ń kọ́?
Ẹ dákun, ọ̀ sí mẹ́dọ̀. Látòní ìtọ́ ti mú mi kúrò lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi ló ti ń tẹnu mọ́ bó o ní bó o ní bó o ní. Bó o bá lọ́rọ̀ tó o fẹ́ sọ, sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. Bóyá kó o sojú abẹ́ǹkù torí inú òun mú dáwọn ọ̀rẹ́ mi dúró sí.
Àdùfẹ́, sórí ọ̀rọ̀ kan ń gbénú mi, ó sì di dandan kí n sọ.
Wọ́n ní ijó abáríbi òun ni bí ń wọlé. Àdùfẹ́, àwọn mi tó bá fi mí sọkọ, tèmi àti ẹ̀ ká máa fẹ́ra wa, ká máa ṣe wọléwọ̀de. Mo fẹ́ jẹ́ kó o fìfẹ́ wọ̀n sí mi kí n fìfẹ́ wọ̀n sí ẹ. Mo fẹ́ jẹ́ ká jọ gbómi ìfẹ́ kaná, ká jọ mu ọtí ìfẹ́, kẹ́mu ìfẹ́ pa wá. Mo fẹ́ jẹ́ ká jọ máa ṣe wọléwọ̀de, kó o dáyà mi kí n sì dọkọ rẹ, kó o máa gorí mi kí n máa gorí rẹ, kó o máa ta mí kí n máa ta ọ́, ká jọ máa tayò, ká wá mẹni tó mi rí sí jù. Mo nífẹ̀ẹ́ rẹ, mo fẹ́ jẹ́ o fẹ́ mi.
Ọláìtàn, tó sì dá ọ lójú.
Àdùfẹ́, má sọ pé òun mọ́. Dákun, kí ló fi ń ṣeré bí ọmọ ìjọ? Ọjọ́ máa ń bẹ lórí mi, mi máa sọmọ kékeré. Dákun, síbi níbi tí mo bá dé, mi ò ní mọ ohun tí mo fẹ́ yàtọ̀ sí ohun tí mi ò fẹ́. Bí n bá ní mo fẹ́ fẹ́, ó wù mí láti inú ọkàn mi wá ni. Ẹ mo ṣetán tí mo fẹ́ fẹ́ ọ ni. Èyí ń gbà mí sọmọ kékeré tí mi ń sàròbó, ẹ bẹ́ẹ̀ sì ni mi ń sọmọ àgbẹ̀kọ̀rùn oko. Ẹ àgbà ń tara mi. Mo nífẹ̀ẹ́ rẹ láti inú ọkàn mi wá ni. Mo fẹ́ jẹ́ ká máa fẹ́ra wa. Mo fẹ́ kó o máa kásọ̀ mi kí n máa kásọ̀ rẹ. Mo fẹ́ jẹ́ kó o rí mi tán kó o pè mí lórúkọ, pè mí lórúkọ tí ìyá àti bàbá mi sọ mí.
Ọláìtàn, N ò kúkú pè ọ́ lárògbó, bẹ́ẹ̀ sì ni wọn ò ní ọmọ àgbékọ́rùn roko ní ọ́.
Ẹni bí ọkàn mi. Àdá.
Àmọ́ bó bá jẹ́ pé lóòótọ́ ohun tó tẹnu rẹ bóde àtòdù ọkàn rẹ ló ti wá, ẹ á fẹ́mi náà lákòókò díẹ̀, jẹ́mi náà ò lọ ilé kí n lọ sùn lórí ọ̀rọ̀ yìí, kí n mọ ibi tí mo fẹ́ bá yàrá já, torí ń lè wá kẹsẹ̀ bodò tán kí mọ̀ kígbe òtútù.
Àdùfẹ́, ẹni bí ọkàn mi, àmọ́ roro.
Ọláìtàn,
Ẹ dákun, sí kò ń sí wípé o fẹ́ máa gà mí síwájú?
Ìṣe á máa gà ọ́ nígbà tá a kì í sọmọdé. Dákun, ibi ń bá rò sí ǹjẹ́ ọmọ bẹ́ẹ̀ lọ bá àwọn ọ̀rẹ́ mi.
Èsì ayọ̀ ni kí n gbọ́.
Lórí rẹ bá jẹ́.
O ò sì fara nù mí díẹ̀.
Torí kí ni?
Torí ọ̀rọ̀ ọ̀fẹ́ yìí náà ni.
Ilẹ̀ o.
Rírò rírò náà lọ bẹ gbẹ̀gìrì bá a bá rò ó kan ni. Àmọ́ ká má parọ́, Àdùfẹ́ dùn wò, Àdùfẹ́ dára lóbìnrin. Ẹ̀wùn orí rẹ̀ ó dúdú ó gùn láti orí dé kánú ẹsẹ̀. Àdùfẹ́ mọ́ bíi jígí ni. Owó obìnrin bí Àdùfẹ́ nígbà tí Elédùà máa dá wọn, wọn ò pé mẹ́ta. Bí ò bá jẹ́ kìíní, á sì jẹ́ kejì, àbí kó jẹ́ kẹta. Ó Àdùfẹ́, ó di dandan kó o fẹ́ mi, ó di dandan, kò sí ní tó fẹ́ fi kún un. Wo ọrùn sùn báyìí, lápá rẹ̀ ń kú sí, èmi àti ẹ wọ́n ganu sí i tó yẹ bọ́n.
Ká ní mo ṣe ṣe bí ìgbà ni tí Ọláìtàn mọ bí mo ti nífẹ̀ẹ́ òun tó, yóò mọ̀ pé ilé làwọn lògùn pàápàá. Orí mi àpérè, ìṣẹ̀dá mi àpésìn, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ohun tó wù mí, ó jẹ́ òun wọ náà. Káì! Ọláìtàn náà gbádùn mi o.
Àdùfẹ́.
Ọláìtàn.
Inú ọ̀rọ̀ wà tó fẹ́ sọ, onú tó fẹ́ bùn mí gbọ́n. Ìgbà tá a ti débí, ó sùn kọ́kọ́ kan ń wò mí ni.
Ẹ ṣé kò ní èsì tí wọn náà retí látẹnu mi ni?
Ó ní sì tí mò ń retí, àmọ́ ò sùn kankan.
Alábòsí. Ó dáa náà. Lórí ọ̀rọ̀ àsọtẹ̀mí rẹ, mo ti rò síwá, mo sì ti rò sẹ́yìn, mo rò sọ́tùn, mo sì rò sósì, mo wá forí rẹ̀ tì sí bá a bá pẹ́ lórí míkímí, èsìkéèsì a máa bá níbẹ̀.
Bẹ́ẹ̀ni, orí mi pa.
Ìdí ni ohun tí mo fi ní kí n sọ fún ọ pé mo ti gbọ́, mo sì ti gbà.
Àdùfẹ́, dákun, ṣé kò ń sí pé ẹ ò fẹ́ máa tàn mí?
Èmi rò pé kó o tó fún mi ní èsì ọ̀rọ̀ mi, á sì tó bíi òṣùpá kan àbí méjì àbí mẹ́ta, ṣé kò ti wá yá jù?
Bí a kò dúró dọdún méjì.
Kí ni ń ṣe ọ́? Ó sàmọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀. Àwọn èmi kò ń rò pé gẹ́gẹ́ bí obìnrin bíi sí obìnrin ìhùwàsí wọn, bọ́kùnrin bá kọnu ìfẹ́ sí wọn, wọ́n lè sọ pé àwọn ò tí ì ṣetán ọdún kan. Inú mi dùn, ayọ̀ mi kún. Dúdú máa dán, arẹwà obìnrin, ó mọ́ tónítóní, ò ní àbàwọ́n kankan rárá. Elédùà máa kò sẹ́ńjọ́ tó dá o. Elédùà mo kì í kú sẹ́, ó mọ bó ṣe tó ni. Àdùfẹ́, ìwọ tó jẹ́ pé bó o bá ń wẹ̀ lódò, gbogbo ọkùnrin á sì máa ṣe wọ̀ ọ̀sẹ̀. Wọ́n á ní Àdùfẹ́, tèmi ni ó ṣe, tèmi ni ó gbọ́, ojú mi ni ó wò, wọ́n pé àwọn nífẹ̀ẹ́ rẹ̀. Àdùfẹ́ á sì máa dáhùn pé irọ́ o, kò sí ohun tó ń fẹ́ fi wọ́n sí. Ọ̀rẹ́ àìtán nìkan lẹni bí ọkùnrin, ẹni tó wù mí láti inú ọkàn òun wá tí Elédùà fìfẹ́ rẹ̀ sínú ọkàn òun. Àdùfẹ́, mo nífẹ̀ẹ́ rẹ̀. Àdùfẹ́, mo fẹ́ sọ mọ́ ọ. Ṣé ìwọ ò mọ̀ pé nínú gbogbo àwọn obìnrin tó ń bẹ láyé, ó dá o dùn wò? Níjọ́ tí Elédùà máa dá ọ, ìwọ nìkan ṣoṣo ló dá. Ó síwọ́ ọsẹ́ lórí àwọn tó kù ni. Àdùfẹ́, ó dùn wò, ó dára, mo sì nífẹ̀ẹ́ rẹ̀ láti inú ọkàn mi wá ni.
Ẹ wo, ẹ wo, ẹ̀yin ẹranko inú igbó àti ewé inú igbó, gbogbo yín kẹ́ tẹ́tí kẹ́ gbọ́ o. Àdùfẹ́ dáyà mi o, Àdùfẹ́ dáyà mi o. Kẹ́ ẹ sọ fún ẹni tí ò tí ì gbọ́, kẹ́ ẹ jẹ́ kó mọ̀ ẹ́ pé kẹ́kọ̀ọ́ ní ìyọ. Àdùfẹ́ di aya ọ̀rẹ́ ọ̀tán. Àyà mi, èmi kìíní burúkú yìí, ó dáyà mi. Ẹ bá wà ní ẹ̀gbọ́n, ó sojú yín o.
Aláìtán.
Àdùfẹ́ mi, mo sì rí ẹ̀rí orí mi sì wú. Ẹ̀rín tó rìn jẹ́ kó lójú àwọn tó máa rẹ́rìn sí o, tó wá lóhun tá a sì rẹ̀. Láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, mo máa máa gbé ẹni kọ́kọ́ lọ́rùn rìn. Mo fẹ́ máa dúró wojú mi, kí ló ń ṣe ẹ́, kí ló ń ṣe ẹ́, owó mi Kí ló ń ṣe ẹ́, o sì rẹ́rìn, àní owó ẹ̀.
Mọ̀ gbé mi.
Ẹ dákun, bí nǹkan yín bá tiẹ̀ wà nù tó lè jà yín, tẹ́ ẹ wá ń wá káàkiri, ṣé bí ilé ọ̀dọ̀ mi wà ní?
Bàbá, ibo ni ká ti wá lọ? O lè tó jà wá mọ́júmọ́ òní, ohun rẹ̀ ó jọ ohun yín.
Ha?
Bẹ́ẹ̀ ni bàbá, àti pé ńgbà tó mú ti yín ò mú, kí ló dé tẹ ní kó ń lọ wá má lọ? Balógun ló pàṣẹ ká máa wọlé látọjúlé kan sójúlé kan. Tá a bá ti wọlé yín, bá a bá rí ohun tá à ń wá déédéé, bá a bá sì rí, á tẹ̀síwájú nínú ìrìn àjò wa.
Àti wípé Balógun ló pàṣẹ, táwa lẹ́yìn tẹ́ máa rọ.
Ẹ dákun, òpònú afọ́fun gbému wo ló lẹ́nu gbàgà tí ò lágbàlé tó ń pè tá ń bá bá mi lẹ̀ yìí? Ẹ bọ́bá tiẹ̀ wá rán yín níṣẹ́ ẹrú, ṣé kò yẹ kẹ́yìn ò fi tọmọ jẹ ni?
Àbí?
Wo, a fi ìwọ̀sí, a fi lọ bàbá rẹ. Iṣẹ́ tí Balógun rán wa ní bàbá rẹ kò ló fẹ́ jẹ́ ká jẹ́.
Ẹ̀yin wàá mọ̀ wípé àìmọṣẹ́kọ̀ ọmọ ogun nígbà míì á máa mú kó torí bomi gbóná.
Àdùfẹ́, ọkọ mi ṣàṣe sùúrù dákun. Baálé mi, bíbí wọ́n lérò àwọn sọnù ni.
Ẹ̀yin tí a wí nù.
Ẹ jẹ́ kó wọlé kó lọ wọnú ilé, bó bá lè rẹ́rù wọn bẹ́ẹ̀.
Ẹ gbọ́, wọ́n ní ẹ wọlé.
Ẹ wọlé. Ṣé wàá rùn tẹ̀ wá? Bẹ́ẹ̀ bá ilé mú bọ́ sọ gbádùn. Dagini dọ́rọ́. Orí kìíní ọ̀hún ó dàbí okùn ṣòkòtò. Bá mi, bá mi, bá bá pàjànàkú ká ti wọ ẹ̀bọlẹ̀. Ìparí ìgalà kò ní rí ni kó mórí wọgbó tìwòtìwò. Àsìkò tí wàá tó o, tẹ́fìrà yín hàn wọ́n nínú ìlú ibẹ̀ ti jẹ́. Ẹ̀gbin ti pọ̀ jù, ó tún wá di pé ká máa fọlẹ̀ lọ yín.
Wo, Olódùmarè ní fi ní hàn. Ẹni bá fi tipá fira rẹ̀ hàn, àbùkù ní ọ̀kẹ́yìn rẹ̀.
Sùúrù iná Kí n fi wọ́n lẹ̀, kò sí wàhálà.
Ẹ fi wọ́n lẹ̀.
Mo ò bọ́ lórí ibú ní iṣẹ́ ní bọ́tà.
Ẹ dákun, ẹ bóde ṣé ẹ ti.
Àti ẹ̀rí ń
Òpònú. Bá bá tì mí lé bàbá mi, ó ṣòfò ni. Olórí ibú. Ẹ̀rí bọ́ ti rí ikọ̀ ògbé kan òwú jàǹgó. Ikú ni ó pa yín. Ẹ dákun, ọmọ ìsúrù iná lẹ́mọ̀ bùnmú lẹ́mọ̀ bùnmú. Nígbà bá yá ọmọ ara wa ń kò ńlọdọ̀ ọ̀rẹ́ mi, ẹ dákun.
Adùnfẹ́.
Ẹ dákun.
Àdùfẹ́.
Ẹ fi lẹ̀.
Má rè dá wọn lọ́nà o. Ọ̀ pé ọmọ rẹ. Ẹ wo, fi wọ́n lẹ̀ o. Ọ̀dà.
Àdùfẹ́.
Ní kí ni? Ẹ dákun, ṣé mi wà títa ní.
Dúró mẹ́. Fara sẹ́yìn jàre. Ṣé wo ni ní òtó wo ni ní àbúrò yẹn ní òtó wo ni? Lọ́ra ní kíní kùn jù.
A ní kí ni? Ṣé ẹ gbádùn?
Àdùfẹ́, tí ò bá kí n ṣe àfojúdi, èmi kọnu ìfẹ́ sí o, ìwọ ò jẹ́ mi ní o, ọwọ́ àlọ́ jẹ́ láì tán. Dákun, tá ń tàn wọ́n, tá ń tán láì tán, tá ń sọ fún ipò láyé ò lè tán, tá ló wá sọ pé láyé ò wà ní dìtàn? Ìtàn burúkú lẹ̀ wà filẹ̀ fáwọn ọmọdé yìí tó wà máa rọ ìtàn nígbà tí wọn mọ̀gbà tó ń kọ ìtàn náà. Ha, bàbá mi ti fìtàn rere lẹ̀, ìpasẹ̀ tán rere tí bàbá mi filẹ̀ lèmi ń tọ̀.
Báwa.
Àdùfẹ́, àyè sì wà fún ọ tó bá fẹ́ tó ìrọ̀rùn kan rẹ pa.
Ìtàn rí ibú wo ni bàbá rẹ kọ́lẹ̀? Sọ wọra rẹ láti wo orí rẹ dé ìkànnì ẹsẹ̀ rẹ, kọ́ ọ wá wọ láìtán tó sọ pé yóò padà dìtàn tí ìran àárọ̀ àti ìrandíran ìyálákù pọ̀nrípọ̀n gbà rẹ tí wọn ò ní dìtàn, kọ́ ọ wo ìyàtọ̀ láàrin ẹ̀yin méjèèjì.
Irọ́ ni, a ní kíní kù tóbi, ọ̀la ìtàn ó gbẹ.
Jàgídíjàgan ni wọ, bàbá rẹ ò rọ́mọ bí.
Ọ̀rẹ́ wa fílẹ̀ o.
Lẹ́nu orí burúkú sọ.
Wọ́n bá wa gbọ́ lẹ́nu mi jàre.
Ta ni jẹun tájà ń jùrù? Mo rò bọ́ fẹ́ ṣòfò, ẹrú ayé, olórí ibú.
Kò burú.
Kòrówó gẹrun. Nígbà tó ti ń tẹ̀lé kiri, tó ní tó fẹ́ fàyè rẹ̀ dà, ẹ rí gbogbo yín ni ẹ̀yin rànràn bí ọbẹ̀ ọlọ́kà. Bẹ́ẹ̀ bá kú ọ̀rọ̀ fún mi, bí bá di ọ́ kúkú, ilé ó ga jù ọ lọ.
Dákun, Àdùfẹ́ ọmọ bàbá alágbẹ̀, àpọ́nlé ni àgbẹ̀ o, àròkọ bọ́dúndé ló ń pè, bàbá rẹ̀ ní jẹ́bẹ̀ o. Níwájú èmi ọmọ balógun, dòdò ń dá wà ló ti ṣe gbogbo ilé. Kò burú. Ọsàn ní ẹ̀, ọsàn tó sì rí gbajúmọ̀.
Ẹyẹ oko lásán ni. Ẹyẹ oko lásán ni ó fi jẹ.
Ìwọ náà mọ̀ pé ẹyẹ oko lásán lásán ni ọ́ àbí. Èdè òní jẹ́ kí wòrí mi jẹ. Bó bá wá kú wọ nìkan lórí ilẹ̀ alàyè, ìyá mọ̀ wà láì lọ́kọ́.
Àṣà pàlápàlà ni kọ́mọdé máa mu gàrí kó máa so. Àṣà àmọ́ bá a ti ń ṣe kìíní. Látúkẹlẹ̀ bẹ̀ sílá, àfukù sílá.
Ẹ̀yin àti ta ni? Ẹ̀yin àti ta ni?
Aniki, òdodo ọ̀rọ̀ ló wí o. Sórí tó bá gbà lógì, jáfọ̀ lẹ́kọ̀ọ́.
Jáfọ̀.
Jáṣe wọn ṣe.
Ṣé ẹ gbádùn? Ṣé fẹ́ sórí burúkú? Ṣé fẹ́ sórí burúkú? Ṣé fẹ́ sórí burúkú?
Tánu. Àjọngọlọ.
Balógun.
Ìwọ ló wá ń pariwo lójúde mi. Ṣé ó ju pé ọmọ mi gbà bá lé ọmọ rẹ lọ ni?
Balógun. Irun nípa ọtí gbọ́.
Iná ò ní jólóko kí mọ̀jàlá ó mọ̀délé ṣòfófó.
Lọ́wọ́ á dákẹ́ sílé rẹ̀.
Kí wàá ní tójú òrí? Mi bọ́mọ mi fẹ́ ṣọ̀rẹ́ ọmọ rẹ ni.
Ọ̀rẹ́ orí ibú wo nù? Ṣé bí ẹ ti ń sọ̀rẹ́ nù? Ní ká kí ọmọ mọ́lẹ̀ ní pápá lékè ká sì gba ìbálẹ̀ ọmọ.
Kí ló dé tó fara rẹ balẹ̀? Báwo ni wọ́n ò ti ṣọ̀rẹ́? Ìwọ rí ibi tí ọkùnrin ti ń mú obìnrin lẹ́rọ̀ rí. Tìpátìkúùkù náà ni lọkùnrin fi ń ṣọkọ obìnrin. Nígbà tí ó bá mú lélẹ̀, wọ́n sì wá padà dẹ̀rọ̀.
Ṣé bọ́ ṣe mú ìyá rẹ̀ nù?
O mọ̀ pé oko ẹmu a máa rọ̀ nígbà míì, oko ẹmu a sì mọ́ lé nígbà míì. Boko ẹmu bá rọ̀, ẹ wọlé wẹ́rẹ́. Nígbà míì oko ẹmu ó le, ó mú bó tó bá ṣe múlẹ̀mú ni. Tí ó bá mú ọmọ ọ̀rẹ́ mi lọ́rẹ̀ẹ́, ṣọmọ ọ̀tá mi ló fẹ́ kó mú ni. Ọ̀sẹ̀ wa múra kankan lórí kíni kíni tójú òrírí. Níta rírí ò lè ṣẹlẹ̀ ní ayé mi. Ebi kọ́rọ̀ lè dùn la ṣe ń pè ń kàyéfì. Kí wàá ní?
Sọ́nà tó wá yẹ kó gbà nù.
Ọ̀nà wo ló yẹ ó gbà wó? Fara rẹ balẹ̀, gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ní rọ kókò lágbàlá.
Nǹkan wà rẹ̀ jáde gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ òsìwò.
Kò tí tó yùn rárá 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 rárá. Ẹ ṣeun mọ ní kó tó fọwọ́ rẹ̀ bàyàn. Àmọ́ sùúrù ló ṣe.
Níwájú èmi àjọngọlọ, oògùn burúkú tí gbénú àdó fọhùn.
Ọ̀rẹ́ mi, ṣe sùúrù, pàjẹ́ mọ́mu balẹ̀rù ìhàlẹ̀ ni ibo là á pàgbà tá a bá pọ̀ lórí rẹ̀.
Balógun.
Ọmọ mi fẹ́ ṣọkọ ọmọ rẹ ni.
Èmi ò wá sọkọ ọmọ rẹ.
Àti ìgbà tó sọ́kò ń lọ yẹn, ṣé kí n fò mọ́ ẹ létí aṣọ?
Tẹ́nilá, kí ló tó ń fún mi ní attitude látàná?
Níbo? Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló dé?
Ẹ máa ní láti deposit ₦100,000 láti lè fi commence treatment.
Mọ́mi, ₦100,000. Níbo ni mo ti fẹ́ rí? Dókítà, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ojú òní tí ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Kó kọ́ tó fún wọn. Ẹ wàá máa mú gbogbo ẹ̀, wàá máa ṣe gbogbo nǹkan gidi, kí ló dé?
Oh my God.
Wọ́n yẹ kẹ́ tó fi agídí pàdé rẹ̀.
Wọ́n bá ní ká da lẹ́bi mọ́, nǹkan tí wọn náà lè ṣe ló ṣe.
Kí ló ṣẹlẹ̀? Báwo lára wọn sìn?
I'm sorry, we lost him.
What? We lost him.
Ọ̀gá kan tún lè ti irinṣẹ́ wa kó wá fẹ́ payá.
Mẹkáníìkì á wá tún mọ́tò mi ṣe ní yàrá.
Kò ṣe pé màá tún ṣe bí nǹkan, á fọ gbogbo bí ẹ́ńjìn yẹn, á da ọ́ìlì sí gbogbo bí tó ti díràn yẹn, á fọ, á da ọ́ìlì sí gbogbo ẹ̀ máa neat lẹ̀.
Kó tó sọ mí di onírìnkùnrin, kó tó sọ mí di rádaràda, jẹ́ kí n tètè dignify ara mi kí n máa bá tèmi lọ.
Kọ́lá àti bàbá wọ́n ti lọ tòwọ́ police station. Bẹ́ẹ̀ni, police station bo.
Kò sígbà téèyàn ò ní o, wọ́n sọ pé ẹni ìjà ò bá ló ń pèrè lọ́kùnrin.
Ilé àtọ̀yàyà mà kì í ṣe wá.
Bọ́ téèyàn bá wò ná, irú àwọn ọmọ tó ṣe fi ṣàyà nìyẹn.
Ẹ ṣe máa rówó yẹn gangan nìkan tó wà important nísìn. Àbí kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Ọ̀lẹ́ ọ̀lẹ́ ọ̀lẹ́.
Pẹ́pẹ́ kì í yọ ẹ́ jáde báyìí.
Bẹ́ẹ̀ náà ló ṣe máa ń ṣe àwa náà.
Dreams come true.
Thank you so much.
Jíìpù yẹn lẹ mú àbí ti Venza?
Ronald!
Ẹ káàbọ̀, èmi ni mo kù. Èmi ni mo kù.
Kírú ìyá àgbàlagbà yẹn kó mú ọ̀bẹ kó dẹ̀ fi gún ọkọ ọmọ ẹ̀ pa. Ọlọ́mọ jẹ́ rí nǹkan tí ò dáa.
Kí ló try? Èwo ló try kó pass? Ṣé ọ̀rọ̀ try lọ̀rọ̀ tó wà lẹ́yìn? And I kept on saying it.
Má gbé èṣù láyé o, èṣù ló dá gbogbo eléyìí lẹ́wọ̀n.
Ọbẹ̀ tẹ́ ẹ dìmú sọ́wọ́.
Ẹ gbé ìyá yín lọ sí court with immediate effect.
Ìyá àgbà ò ṣe mistake yẹn kán dú ọrùn ọmọ tí wọn kán wá parọ́ mọ́ra wọn páwọn làwọn olórí burúkú dèdè.
So pray kọ́ ọmọ kún ẹ lọ́wọ́ ni. Ọmọ ọlọ́mọ tó yẹ pé mo ṣe wàhálà lé lórí tó fi lọ Amẹ́ríkà tó fi gbé èèyàn ẹ̀dẹ̀ mú lọ́sọ̀ọ́ kan òru kan ẹ̀dẹ̀ pa, ṣé wọn náà mọ̀ pa?
Are you okay?
But once we're able to settle some places. Igbó mo tún mọ̀yàn ni o.
Ó lè rí àwọn ògbé kọ̀ báyìí, kí ló ṣẹlẹ̀ báyìí torí ọ̀lẹ́ wọ́n gbégbé lé báyìí?
Abirù ìdájọ́ wò lélẹ̀, iṣẹ́ àgbàlagbà nínú ẹ̀wọ̀n torí Ọlọ́run.
Kí ló dé tẹ́ ń gbọ̀n ṣọ́ ti jẹun? Ẹ wo màmá ẹ dìde aṣara gírí o, ibi ìbáyìí ò ń ṣe bí tẹ́sí máa dùbúlẹ̀ àìsàn o.
Ẹni tó wà láyé ló ń ṣe kéèso.
Èmi kàn fẹ́ bí ẹni ṣé tòótọ́ nìkan tèmi ń gbọ́.
Ṣé bàdájọ́ ti dájọ́, kí ló tún kù?
Ó ga ọ̀, Dérayọ̀. Dérayọ̀.
Dérayọ̀.
Màmá ò mí mọ́.
Kí lẹ sọ?
Ah.
Mo kí gbogbo wa, ẹ ò jẹ́ kí ìfàsẹ́yìn kankan kó dé bá iléeṣẹ́ yìí.
Idris kò lè. Idris! O lè get me through internet wá fẹ́ rí mi.
Ẹ̀kọ́ lé ọkọ ṣe pàtàkì fún bẹ̀rẹ̀ ilé ayé yìí o.
Kí ló wà intentional? Idris, tell me.
I did not take advantage of you, Idera. I didn't.
This is beautiful. Ọ̀rẹ́ mi, Idris. Idris, meet ìyàwó mi officially.
Tó bá tẹ̀ wá jẹ́ pé òrí mi fẹ́ bí ìyàwó ẹ̀, kò sí wàhálà. Iṣẹ́ ọmọ ẹ ni mo jẹ́ náà.
Ìyàwó tí ó kàn wà responsible, ó kàn mọ́mọ́ tó bá ti wà irresponsible ni.
Kí ni ẹ?
Yé! Ẹ jáde wá, ẹ wá wo ìyàwó ọ̀bùn o.
What is his problem? Kí ló ṣẹlẹ̀? Kí ló wà tó yẹn? As long as tí o bá ti gbé obìnrin wá ká mi mọ́nú ilé yìí, tó túmọ̀ sí wípé ó ti respect mi nìyẹn. Mọ́mọ́ Fúnṣọ́, ọmọ Fúnṣọ́. Fúnṣọ́, where are you coming from?
This is my house.
And I'm also your wife.
Oh.
Ọkùnrin láyà jẹ.
Má gbá etí ẹ.
This is domestic violence for crying out loud.
Because ìgbà tẹ́ ń bọ̀ nílé ọkọ, àdúrà pé ilé ọkọ àgbẹ̀yìn lọ ṣe fún yín náà.
Ṣé wọn like ìdùnnú náà ayé ẹ ni? Kí ni problem ẹ? Don't you like peace at all?
Ìyá ẹ jẹ gúdúgúdú lójú bàjá.
Fúnṣọ́ ọmọ Jíbìkẹ́ o,